Mo yin Olúwa o. Yìn, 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 mo yin Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Mo yin Bàbá o. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Mo yin Bàbá. Yìn, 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 èmi yin Bàbá lógo. Yìn, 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 èmi yin Ọlọ́run lógo. Fáàbò rẹ̀ lórí ayé mi nígbà gbogbo. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Mo yin Bàbá. Mo yin Bàbá lógo. Mo yin Bàbá o. Mo yin Bàbá lógo. Mo yin Bàbá. Fún ìtọ́jú rẹ̀ láyé mi lójoojúmọ́. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Mo yin Bàbá. Èmi yìn lógo. Ọlọ́run ẹlẹ́dàá wa o. Mo yìn lógo. Ọba rere. Yìn, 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 mo yin Olúwa o. Yìn, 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 mo yin Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Mo yin Bàbá. Ẹ̀yin ni Olúwa, Jèhófà o. Ẹ̀yin ni Olúwa, ọba rere o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, ọba. Ẹ̀yin ni Olúwa, ọba ayérayé o. Ẹ̀yin ni Olúwa, ọba títí láé. Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba. Ẹ̀yin lọ́ba tó mú wa sùn láyọ̀ lálàáfíà, tẹ́ tún jí wa lónìí o, láti yìn yín lógo. Olúwa, Jèhófà o, ẹ̀yin ni Olúwa, ọba. Ẹ̀yin ló ṣọ́nà wa ní ire lójoojúmọ́ o, tẹ́ pa lọ àbọ̀ wa mọ́ o, kúrò nínú ewu. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin lẹ ń pèsè jíjẹ múmu fún wa nígbà gbogbo, tẹ́ jẹ́ kébi kó pa wá o. Rárá, rárá, ẹ̀yin Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin lálágbára jùlọ, àtóbi jù, Ọlọ́run mẹ́ta lọ́kan, ayérayé o. Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Mélòó ni a fẹ́ sọ nínú oore rẹ o lórí ayé wa o? Ó ti papọ̀ jù, Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ìbá má ṣe yín pẹ̀lú wa, kí ni àwa ìbá mọ̀ wí? Olórin tó yẹ ká mọ̀ kọ. Torí ẹ̀yin lágbára wa o, Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Nínú ohun gbogbo pátá o, ọlá yín làwa ń jẹ. Kò sí ohun kankan tí a lè dá ṣe o, Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin la tóbi jù, ọba ayérayé o, ẹ̀yin lẹ́lẹ́rù níyìn láyé lọ́run.
Ẹ̀yin Olúwa.
Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ènìyàn yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn Olúwa fún oore rẹ̀ ìyanu. Ènìyàn gbé bàbá ga o, fàánú rẹ̀ lórí ayé wa.
Ènìyàn Olúwa o,
Ènìyàn Olúwa
àti iṣẹ́ ìyanu.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn, òkùnkùn máa dúró. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò máa dúró. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá. Ọpẹ́ mi máa rèé o, èyí mi máa rèé. Ọpẹ́ mi máa rèé o, èyí máa rèé. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi máa rèé o bàbá. Ọpẹ́ mi máa rèé. Ọpẹ́ mi máa rèé o, èyí máa rèé. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi máa rèé o bàbá. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè. Ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè. Ẹ̀yin Olúwa, ẹ bá mi bàbá lógo, ẹ bá mi fọpẹ́ fún, ẹ bá mi fìyìn fún, ẹ bá mi kan sáárá sí i. Òun larúgbó ọjọ́, Elédùmarè. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè. Ẹ̀yin Olúwa, ẹ gbé bàbá ga o, ẹ fọpẹ́ fún, ẹ fìyìn fún, ẹ bá mi kan sáárá sí i. Òun larúgbó ọjọ́, ọba tó ṣètọ́jú wa o, ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin, ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga o, ọjọ́ Elédùmarè, ẹ̀yin Olúwa. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ìyẹn ilé rẹ o, wá tóbi jù bàbá àgbà. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, ẹlẹ́rù nìyẹn bàbá o. Ìwọ ló ṣògùn ayé mi dàlà ìṣẹ̀ṣe. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dàlà ìlágbára.
Ògo yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ṣògo ayé mi dàgbà lọ́sàn. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yẹn fún ṣẹ́yanu rẹ̀ tí ó ti fi hàn. Ọwọ́ apẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ lójúrò wúrà. Kí gbogbo yín júbà kẹ́ wo ojú rẹ̀. Kí gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ táyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́run. Ó fi iṣẹ́ ìyanu hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru wúrà. Kí gbogbo yín júbà kẹ́ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn. Ìbùkún fún ọ, ìbùkún fún Olúwa ọkàn. Ọba tó pa á mọ́ o, ìbùkún fún Olúwa ọkàn. Ọba tó ṣètọ́jú wa o, ìbùkún f'Olúwa ọkàn. Ọba tó ṣọ̀nà wa ní rere o, Olúwa ọkàn. Ọba tó gbẹ́jọ́ wa rò lójoojúmọ́ o, Olúwa ọkàn. Ọba tó ń gbọ́ tiwa nígbà gbogbo, Olúwa ọkàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún ìjẹ́rìí agbára rẹ lójoojúmọ́ nínú ayé mi, fún títóbi àtàánú rẹ nígbà gbogbo nínú ayé mi. Ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí fún ìjẹ́rìí wà láàyè lójoojúmọ́ nínú ayé mi, èyí fún ìjẹ́rìí iṣẹ́ ìyanu rẹ nígbà gbogbo nínú ayé mi, fún àtìlẹ́yìn gbogbo ìgbà tí mo rí gbà, fún ìrànlọ́wọ́ gbogbo ìgbà tí mo rí gbà, fún Àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó mú kọ́ mo fọ̀nù ayé mi ní àsìmí àti ní àṣà rẹ̀, èyí tí òjò kó ṣe dànù, tí òjò kó kó lu ayé mi. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Bàbá, mo gbórúkọ rẹ ga o, èyí fún ìkọ́ni, ìtọ́ni, ìdarí rẹ lójoojúmọ́ láyé mi, èyí fún ọ̀rọ̀ yìí bí tí òfin kọ́ mi, tó fi bọ́ mi, tó fi tọ́ mi láì sinmi àti ní àṣà rẹ ní ọ̀sán àti ní òru, èyí fún gbogbo iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ agbára rẹ tí wọ́n ṣe láyé mi ní gbogbo ìgbà, níbikíbi, nígbà gbogbo, nínú gbogbo ṣíṣe tèmi. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ mọ́. Mẹ́ta lọ́kàn, mo dá gbogbo ògo yẹn ọlọ́padà sọ̀rọ̀, mo sọ wípé o ṣe èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tún agbára rere ayọ̀ mìíràn ní àkọ́tún ní òwúrọ̀ ìnídàájí. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, àní fún gbogbo ọ̀nà ayọ̀, ọ̀nà rere, ọ̀nà bùkún, ọ̀nà ògo, ọ̀nà gbígbà tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí láàfún mi ní àkọ́tún ní òwúrọ̀ ìnídàájí. Ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ títí lè bí ọmọ yọ ní mọ̀ gbórúkọ rẹ ga, nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, wo bá tí kì í pògùn bẹ̀rẹ̀ tí kì í fi hàn fi gbé òṣìṣẹ́. Ọlọ́run àtóbi jùlọ, ìyìn àtọ́pẹ́ ní forúkọ rẹ. Ní orúkọ ti Jésù Kristi la gbàdúrà. Àmín ní orúkọ Jésù. A gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A kà nínú ìwé Mark orí 10, a kà ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 52. Mark 10:46 dé 52. Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátílómì afọ́jú ọmọ Tímíù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí í kígbe lóhùn rara pé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Wọ́n sì pè afọ́jú náà, wọ́n wí fún un pé, "Tújúká, dìde, ó ń pè ọ́." Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, "Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?" Afọ́jú náà sì wí fún un pé, "Rábónì, kí èmi kí ó lè ríran." Jésù wí fún un pé, "Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá." Lójú kan náà, ó ti ríran, ó sì ń tọ̀ lẹ́yìn. Ó sì ń tọ̀ lẹ́yìn ní ọ̀nà. Bátílómì afọ́jú, èyí tí gbogbo wa tá ti mọ ìtàn rẹ̀, àbí ọ̀pọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ mọ ìtàn nípa rẹ̀ bí ó ṣe gbogbo ènìyàn. Ṣùgbọ́n ìwọ náà wàá mọ díẹ̀ nípa rẹ̀ lónìí, ṣùgbọ́n àìnáfààní àti lílọ nípa ìtàn rẹ̀ lọ títí. Ṣùgbọ́n kí ni àwọn tọ́lọ́run fẹ́ kémi àti ẹ ká mọ̀, tó fẹ́ ká dìmú nípa ọ̀rọ̀ ìgbé ayé Bátílómì afọ́jú? Bátílómì afọ́jú, ó jẹ́ ẹnìkan tó ti fọ́jú láti kékeré, àbí kí n sọ pé láti ìgbà tá a ti bí wa. So, ó wá dé àkókò tí ó dàgbà tí ó ṣe kíní, a bẹ̀rẹ̀ sí mú lọ síbì kan lẹ́nu ọ̀nà ibodè láti mọ ṣagbe. So Bátílómì afọ́jú yìí, ó wà ní àwọn ìlàkọjá àtàwọn ìṣòro kan tí ò tẹ́ lọ́rùn, tí ò mú, tí ò jẹ́ ohun ìwúrí pàápàá. Ṣùgbọ́n Bátílómì afọ́jú kò banújẹ́. Èyí ló tún fi rán wa létí orí ọ̀rọ̀ wa èyí tá à ń gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí wípé kíni, ká ohun gbogbo tí ọba dé bá ọ, èyí tó bá dé bá ọ sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ohun gbogbo tó bá dé bá ọ, kà sí ayọ̀, nítorí pé kíni, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run kò fi ọ́ sílẹ̀ nígbà kankan. Ọlọ́run bẹ láti máa jẹ́ agbára rẹ, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn fún ọ, ìtùnú fún ọ àti olùfúnni ní ìrètí tó dájú tó dágájá, tí sì máa ń mú kí ayọ̀ ènìyàn kó di kíkún lójoojúmọ́, pàápàá jùlọ láti dá gbogbo tí ń ṣe ìkólọ ayé ènìyàn padà, láti mú gbogbo tí ń ṣe ìbànújẹ́ àti ẹ̀gàn ayé ènìyàn kúrò, láti mú gbogbo tí ń ṣe òṣì kúrò ní ayé ènìyàn, láti mú kí gbogbo tí ènìyàn fẹ́ ní rere kó bẹ̀rẹ̀ sí tó ènìyàn lọ́wọ́. So kálukú ni ó ní ṣùgbọ́n tiẹ̀, kálukú ló ní àléébù tiẹ̀, kálukú ló ní àgàn àti ẹ̀gàn àti àìsàn tiẹ̀ lára. Onírúurú ni àwọn àìsàn, gẹ́gẹ́ bí èmi sì mọ̀ sọ lọ́pọ̀lọpọ̀ yìí pé àìsàn owó wà àti àgàn owó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti lóríṣiríṣi. Gbogbo wọn á lè wí pé kí ni àìsàn, àgàn, ogun, ìnira, ìdojúkọ náà ní gbogbo wọn wọ̀nyí, àìníṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àgàn kan náà lè yàn. Ṣùgbọ́n Bátílómì ti tiẹ̀, Àgàn tiẹ̀ àbí ogun tó ń dojúkọ àbí tó bá fira àbí ìṣòro tó ní nínú ayé rẹ̀ àbí ṣùgbọ́n nínú ayé tiẹ̀, òun náà ní pé kí ni kò rí ìran. Bí Bàtólómì ṣe jẹ́ afọ́jú tó láti kékeré wá, tó jẹ́ pé ó ń ṣagbe, wọ́n mọ́ mú lọ sẹ́nu ibodè láti lọ́ mọ́ ṣagbe fún nígbà tí àwọn èèyàn bá ń kọjá níbẹ̀ tó. Bàtólómì ó ń ka gbogbo àkókò yìí ìlàfọ́ ìfọ́ tó fi fọ́jú yẹn, ó kà sí ayọ̀, kò rí bí àkókò bànújẹ́ rárá àtọ̀, nítorí pé kí ni ó nígbàgbọ́ wípé ìjọ kan ọjọ́ kan tó yẹ pé kí ni òun ò rí àánú gbà tí ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé òun, tó kò fìgbà kan kankan bára jẹ́. Ìgbà tí ó wá gbọ́ irú àwọn ayọ̀ ọgbọ́n pé Jésù kọjá lọ, ó pariwo lóhùn rárá wípé, "Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Àwọn èèyàn ní panu mọ́, ó tún ké lóhùn rárá jù bẹ́ẹ̀ lọ pé, "Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." A kọ wípé lójú kan náà Jésù dáṣẹ́ dúró, ó sọ wípé, "Ẹ pè wá." Nígbà tí wọ́n pè wá, ó Jésù bi léèrè pé, "Kí ni ohun tó fẹ́ kí n ṣe fún ọ tó fi ń dá mi dúró, tó fi ń pè mí pé kí n ṣàánú fún ọ? Ṣé owó lọ fẹ́ ni, aṣọ ni, bàtà ni, ilé ni, àbí òwò níbẹ̀, àbí bàálù, àbí mọ́tò?" Kí ni Bàtólómì sọ? Ó ní gbogbo tó kà sílẹ̀ yìí, kò sí nǹkan tó ṣe kí ni tí mo nífẹ̀ẹ́ sí nínú rẹ̀ ju wípé kí ni kí èmi kí ni ríran. Àti nígbà tí ó sọ fún mi, Jésù sì dá lóhùn lójú ẹsẹ̀ wípé kí ni ríran, ìgbàgbọ́ rẹ mú ọ ní àràdá. A kọ́ wípé lójú ẹsẹ̀ kan náà Bàtólómì afọ́jú ó ríran, ó sì bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn ní ọ̀nà gbogbo ibi tí Jésù Kristi bá lọ. So ìwọ náà ka ohun gbogbo tó dé bá ọ sí ayọ̀, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú rẹ nínú gbogbo ìlàkọjá rẹ. Tó bá ka ohun gbogbo tó dé bá ọ sí ayọ̀, tó bá jẹ́ wípé kí ni ẹkún lọ bá ń lè kí ni ló ń sun nígbà gbogbo nítorí àwọn tó dé bá ọ, nítorí pé ọ̀rọ̀ ọmọ bí, nítorí pé ọ̀rọ̀ ayafẹ́, nítorí pé ọ̀rọ̀ kọ ní, nítorí pé òòlò lọ́wọ́, nítorí pé òòrí lẹ́gbẹ́, nítorí pé ẹ̀bẹ̀rẹ̀ tí ń pè bẹ́ẹ̀ òun rí ìjákulẹ̀ nígbà gbogbo, nítorí pé àwọn èèyàn ń dà ọ́ nù, ẹnìkan kò rí tiẹ̀ rò, ẹnìkan kò dá sí ti tiẹ̀, nítorí pé ọ̀rọ̀ aṣọ wà, nítorí pé òòrí bàtà. Tó bá jẹ́ kí gbogbo àwọn ìṣòro, iye onírúurú ni àwọn ìṣòro gẹ́gẹ́ bí mo ṣe sọ, irú ìṣòro yóò kó wù kó jẹ́ tó ń dojúkọ àbí tó dé bá ọ, tó bá jẹ́ kó gbẹ́, tó bá jẹ́ kó sọ di ẹni tí ń ronú, àbẹ́ni tí ń sunkún ojoojúmọ́, àbẹ́ni tí ń banújẹ́ lójoojúmọ́, gbọ́ mi, kò lè ṣeé ṣe fún ọ láti rí ìyanu Ọlọ́run. Nítorí pé táyé pé Bàtólómì afọ́jú òun náà bá ka àwọn ìṣòro rẹ̀ yẹn gẹ́gẹ́ bí nǹkan pàtàkì tó gbélérí tí wọ́n á ronú lójoojúmọ́, tí ń sunkún lójoojúmọ́, Bàtólómì afọ́jú kò lè mọ̀ ìgbà tí Jésù ń kọjá lọ. Bó ni afọ́jú ṣe mọ̀ pé Jésù ní kọjá lọ? Nítorí pé kí ni kò ká ìṣòro rẹ̀ kún bàbàrà, kò sì jẹ́ kí ìṣòro rẹ̀ kó gba ayọ̀ lọ́wọ́ rẹ̀, kò jẹ́ kí ìṣòro rẹ̀ kó mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sì mọ ní ìrètí lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run lè gbà òun nínú ẹ̀rọ ẹ̀ ti pè nínú ìlàkọjá òun yìí. So nígbà tí ẹ tó gbọ́ tí ìró ẹsẹ̀ pọ̀, tí kálukú sá ṣe wòyò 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 pé eléyìí ariwo yìí ti pọ̀, ó sì bi àwọn tí wọ́n ń bẹ láyìíká rẹ̀ léèrè wípé kí ni ẹ jọ̀ọ́, kí lóhun tí ń ṣẹlẹ̀? Wọ́n sọ fún wípé Jésù Kristi ti Násárẹ́tì òun ló ń kọjá lọ. Kí nígbà tó gbọ́ pé Jésù Kristi ti Násárẹ́tì ló ń kọjá lọ, Bátólómì kò rí Jésù rí, ó ṣiṣẹ́ pé kó ti gbọ́ rí, ṣùgbọ́n rírí kò rírí. Bẹ́ẹ̀ Bátólómì kò ríran gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa. Ó sì gbọ́ pé Jésù Násárẹ́tì ni, ó sọ pé kí ni lónìí lónìí òun ó gba ìgbàlà tòun, lónìí lónìí òun ó gba ìyanu tòun, lónìí lónìí ayé òun yóò yí padà sí rere, lónìí lónìí òun ó jẹni tó ríran, lónìí lónìí ògo wọn bẹ̀rẹ̀ sí ní buyọ̀. Ó pariwo lóhùn rárá wípé, "Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Tí Bàtólómì bá banújẹ́, tí ó bá ń sunkún ni, tó bá mú ìṣòro rẹ̀ ní bàbàrà ni, tí ó ka gbogbo ẹ̀ sí ayọ̀ láti fi ọ̀rọ̀ kan balẹ̀ nínú Ọlọ́run ni, láyé Bàtólómì kò ní náfààní àti béèrè wípé ta ni, kí ni tí ń ṣẹlẹ̀, débi pé wọ́n lè sọ fún mi pé Jésù Kristi ní Násárẹ́tì ní kọjá lọ. Tí a bá sì ní, tó bá sì ṣe kí ni ọba sọ wípé pẹ̀lú ariwo yẹn ń dìrún lọ́wọ́ tó béèrè tí wọ́n sọ fún un, pẹ̀lú nítorí pé ọkà ìṣòro rẹ̀ kún bàbàrà, tó fún ìṣòro rẹ̀ lókun, tó fún ìṣòro rẹ̀ lágbára, tó fún ìṣòro rẹ̀ nípò láti mọ jẹ gàba lé lórí, láti jẹ́ pé kí ni kọ́ wá jẹ́ pé ẹkún ìrònú lójoojúmọ́, agbára àti képe Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi kò bá ti sí fún Bàtólómì. Ṣùgbọ́n Bàtólómì kò sí gbogbo nǹkan wọ̀nyí. Kí ni tí Bàtólómì ṣe? Orí ìṣòro rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan bíi tí ọ̀já mọ̀ kankan, orí ìṣòro rẹ̀ gẹ́gẹ́ bí ohun àtẹ̀pá àtẹ̀gbẹ́lẹ̀ àtẹlẹsẹ̀ rẹ̀, orí ìṣòro rẹ̀ gẹ́gẹ́ bí ohun kan yẹ̀yẹ́ tẹ́ pé ojoojúmọ́ ìmọ̀ fi ìṣòro rẹ̀ ṣe yẹ̀yẹ́, ìmọ̀ kẹ́gàn ìṣòro rẹ̀, ìmọ̀ pọ́n ìṣòro rẹ̀ lójú, ìsì mọ̀ ṣe sí ọ̀sìn lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ó mú kí Sátánì kó mófo lórí ayé rẹ̀ nígbà tí ó gbọ́ pé Jésù Kristi Násárẹ́tì ni, agbára wà fún, okun wà fún, iye rẹ̀ ṣí, àní bẹ́ẹ̀ tí pé ọmọ wípé ohun tó yẹ kó o ṣe nìyí. Gbọ́, Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn lónìí, wọ́n ti tìtorí ìṣòro wọn, wọ́n ti sọ olóore wọn nù nítorí ìdààmú, nítorí ìdojúkọ àti ogun tó ń jẹ́ tó dé àti ìlàkọjá tí wọ́n là kọjá, nítorí ṣùgbọ́n tó wà nínú ayé wọn, nítorí àrọ́mọbí, nítorí àrọ́kọfẹ́, àláyafẹ́. Ẹlòmíì ó ti tìtorí ẹ̀ fi ìbànújẹ́, ó ti fi sọ ẹ bẹ́ẹ̀ ti pè ẹ aláàánú rẹ̀ nù, ọkọ rẹ̀ nù, ọmọ rẹ̀ nù, ó ti sọ pé fún kíní jì òun ni wípé kíní ibi tí gbé sunkún, tí gbé ronú, tí gbé banújẹ́ lójoojúmọ́, tí gbé sáré lójoojúmọ́, olóore rẹ̀ déwájú rẹ̀ kọmọ àròyé ló ṣe títí tó lóore rẹ̀ fi lọ. Oore rẹ̀ tó ń bá sọ̀rọ̀ pé wá, olóore rẹ̀ lèmi ṣe, mo ti dé, ṣùgbọ́n kò gbọ́ kankan nítorí pé kíni ọkàn rẹ̀ ò sí ní nítòsí, ọ̀nà jíjìn kóró fún rẹ̀ nìkan ló wà níwájú olóore rẹ̀. Nígbà tó rẹ̀ bá sì pariwo pariwo tó bá su òun ó sì kíni yọ bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ á rí i pé ẹlòmíràn nípa títí níbi iṣẹ́, ó ronú títí débi wípé àwọn kọ́sọ̀mọ̀ déwájú rẹ̀ kò sí kíni kọ̀mọ̀ pé kọ́sọ̀mọ̀ déwájú rẹ̀ yóò àmọ́ sọ wípé òun ò tajà, òun ò pawó, ọ̀nà dà tó fẹ́ pawó, ọ̀nà tó fẹ́ pa tó fẹ́ tajà, nítorí pé kíni kò jẹ́ kí ayọ̀ kó ṣàkóso ayé rẹ̀. Ìṣòro rẹ̀ ló gbéga sórí, ìṣòro rẹ̀ ló mú ní bàbàrà, ó fún ìṣòro rẹ̀ ní ọkùnrin nígbà gbogbo. Sátánì wà ń lo àǹfààní yìí láti mọ wọnú ayé rẹ̀, láti mọ mú kọjá wípé kíni kí rẹ̀ mọ́ sí, kí rẹ̀ kọ́ mọ́ra lójoojúmọ́. So ntọ́lọ̀ sọ fún èmi àti ẹni wípé kíni tí o bá fẹ́ bọ́ pátápátá nínú ogun ayé rẹ̀, mọ́ fún ìṣòro rẹ̀ ní ipò tó ga, fún ní ipò kékeré gẹ́gẹ́ bí Bartimaeus ṣe ṣe, fún ní ipò tí ọjà mọ́ kankan, mọ́ rí ìṣòro rẹ̀ ní ìṣòro gẹ́gẹ́ bí ohun yẹ̀yẹ́, ohun tí ò ní ìtumọ̀ kankan. So kọ́ wa mọ́ yọ̀ nínú gbogbo tó bá dé bọ̀, nítorí pé kíni Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Mọ́ ka gbogbo tó bá dé bọ̀, mọ́ ka sí ayọ̀. Bartimaeus ka tiẹ̀ sí ayọ̀ ló ṣiṣẹ́ kí ó sì kíni kí rẹ̀ kò sí láti béèrè pé kí ni tí ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n sọ fún Jésù pé Jésù ọmọ Násárẹ́tì ní ká lọ, lójú kó lágbára láti lè pariwo pé Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi. Nígbà táwọn èèyàn sọ pé panu mọ́, ó ní ẹjọ́ yín kọ̀, tẹ̀lé mi ni mò ń pariwo ní ohùn rẹ̀ lẹ̀ lójú mi ni mò ń sọ̀rọ̀ ní ohùn rẹ̀ lẹ̀ lójú kẹ́ mọ̀ sọ pé kẹ́ panu mi mọ́. Á rí pé kò bẹ̀rù kí ni táwọn èèyàn lè ṣe sí, báwọn èèyàn ṣe pọ̀ tó wípé wọ́n lè lò wọ́n pa. Ó wá tún wá pariwo lóhùn òkè tó tún tayọ títa lákọ̀ọ́kọ́ lọ wípé ǹjẹ́ bá ṣe màá wò, nítorí pé kí ni kò fún ìṣòro rẹ̀ lókun láti jẹ gàba lóhùn lórí. Ó kiri ìṣòro rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan yẹ̀yẹ́, nǹkan síọ̀ lásán lásán. So ó wá tún pariwo lóhùn rẹ̀ lẹ́ẹ̀kan yìí, wá rí i pé Jésù sì dáṣẹ́ dúró. Aṣọ pé kí ni Jésù pé ó pè kọ́ wa. Ìwọ náà tí wọn náà tó bá fún ìṣòro rẹ̀ ní okun láti jẹ gàba lórí rẹ̀, kò sí àdáni tàbí ṣùgbọ́n ó kì í pé Ọlọ́run, Ọlọ́run dáṣẹ́ dúró. Ó kì í pé Ọlọ́run, Ọlọ́run ó tẹ̀tí sí ọ. Ó sọ̀sọ̀ ó kì í pé Ọlọ́run, Ọlọ́run sọ wípé èmi ni ọmọ mi, kí ni tó fẹ́? Òun ló sì lè náfààní àti lè sọ pé tó fẹ́ nìní. Bá Jésù bí Bàtíméù pé kí ni tó fẹ́, olọ́gán Bàtíméù sọ wípé mo fẹ́ ríran. Ìwọ lónìí kọ́ ṣé tí tọ́lọ́run bá bi ọ́ léèrè, tí Jésù bá bi ọ́ léèrè, tí olórí rẹ bá bi ọ́ léèrè pé kí ni tó fẹ́, só lè dá lóhùn? No, ó ṣe é ṣe kọ́ mọ́ lè dá lóhùn, nítorí pé kí ni ìṣòro ayé rẹ ó ti mú, ó ti fún lókun láti jẹ gàba lórí ayé rẹ. Ìrònú ti gba agbárí rẹ, ó ti gba ọkàn rẹ, ẹkún ti gba gbogbo ojú rẹ, gbogbo ẹnu rẹ. So kò lè jẹ́ kó ní òye láti lè sọ pé nítorí fẹ́ ni, nítorí pé kí ni ìbànújẹ́ ojoojúmọ́, ẹkún ojoojúmọ́, ẹ̀bùn ẹ̀ ti pè ẹ̀ fún ìṣòro rẹ ní agbára, ó ti jẹ́ kí Sátánì kọ̀ rẹ̀ débi wípé gangan nítorí yẹ kó o mójú láti mọ̀ wípé ok, kí ni kan tí mo jẹ́ kí n ṣe, ìgbésẹ̀ yẹ kí n gbé, kí tẹ̀ ní ìran mi ò mọ̀ láǹfààní àti mójútó mọ́. Oríire wá dé nìsín ń béèrè wípé kí ni tó fẹ́ kó òun ṣe, ọkàn mọ̀ wò ní bọ̀. Ètí mọ́ jẹ́ bẹ́ẹ̀ lómi tẹ́ fi rí bẹ́ẹ̀ lómi nígbà tí olórí ẹ̀ bá dé wá pé kí ló fẹ́ kí n ṣe, yọkàn mọ́ wò náà ni, kò ní lè sọ kankan, nítorí pé kí ni ó ti gbé ìṣòro rẹ̀ ga ju ayé ara rẹ̀ lọ, ó ti gbé ìṣòro rẹ̀ ga ju Ọlọ́run lọ. So kò jẹ́ kí àǹfààní kó sí fún un láti lè mú kí rẹ̀ kó sí, láti lè mójútó ìran tó ní àbí láti lè ní ìran tí ọ̀tọ̀ àti tó yẹ. So nígbà tó rí rẹ̀ bá dé, yọkàn mọ́ wò bọ̀ ní pé kí ni mo fẹ́ ṣe. Èyí máa èmi àmọ́ sọ ẹ̀ nítorí bá lè ṣe fóun ni kò ṣe fóun. Ah, so tọ́lọ̀ bá sọ fún ọ wípé ká ohun gbogbo tó bá dé bọ́ sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, kì í ṣe torí nǹkan méjì, kó lè bá náfààní àti lè máa ní òye láti mójútó ìran rẹ, kí ìran rẹ kí Sátánì má bàa gbà sọnù mọ́ lọ́wọ́, ló fi ní ká ohun gbogbo tó bá dé bọ́ sí ayọ̀, nítorí pé kò sí ẹni náà tó wà nínú ìbàjẹ́, tó ń sunkún, tó ń ba jẹ́, tó ń pẹ́ gbogbo tí mọ́ ráyè láti mójútó ìran rẹ̀. Ẹni tó bá ti náfààní àti mójútó ìran rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n àti ṣe rere wàhálà ni, àti bọ́ nínú ogun wàhálà ni, tó pé àti bọ́ nínú ogun ó gbọ́dọ̀ ní ìran, àti ṣàṣírí ayọ̀ ó gbọ́dọ̀ ní ìran. Ìran yẹn lọ́wọ́ àmọ́ ṣiṣẹ́ tó lójoojúmọ́. Bó ní ìran yìí yóò ṣe fìdí múlẹ̀, yóò ṣe wá sí múṣẹ, yóò ṣe gbòòrò lójoojúmọ́. Èyí ni mo fọlá, èyí ni ó fọlá àǹfààní yẹ pé nígbà tó bá ṣe alábàápàdé Ẹni tó ṣetán láti yọ nínú ìṣòro, tó bá béèrè pé kí ló fẹ́, ó lè dáhùn lọ́kàn lẹ́ẹ̀kan ṣoṣo gẹ́gẹ́ bí Bátíméù ṣe dá Jésù lóhùn wípé kí ni ìtumọ̀ fẹ́ ni. Pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbẹ́kẹ̀lé Ọlọ́run, pẹ̀lú ìdúróṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, ó sì rí pé ìyanu ló kù tí ó ṣẹlẹ̀, ẹ̀rí rere ni ó kù tí ó sì tẹ̀lé. Ká ohun gbogbo tó bá dé bá ọ sí ayọ̀, ìyanu Ọlọ́run yóò sì mọ farahàn ní ayé nígbà gbogbo, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú rẹ. Agbára àti lè ṣe eléyìí lórúkọ Jésù, Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí rere ayọ̀ láti mọ rí ẹnì kọ̀ọ̀kan ó sì mọ bá pàdé nínú ayé rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, fún ọ̀rọ̀ agbára rẹ tó sọ sínú ayé mi, láti lè máa ka ohun gbogbo tó dé bá mi sí ayọ̀, láti mọ̀ pé nípasẹ̀ bẹ́ẹ̀ lèmi ti lè rí ìyanu àti ìgbàlà rẹ pípé. Àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ bí ètò ọ̀tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè máa ka ohun gbogbo tó lè dé bá mi gẹ́gẹ́ bí ìṣòro àbí ìṣòro àbí ìdojúkọ ayé mi sí ayọ̀, nítorí pé kí ni ìwọ Ọlọ́run wà pẹ̀lú mi. Èyí pé nípasẹ̀ eléyìí lèmi ti lè dá aláṣẹ́gun tó dá ṣẹ́gun lọ, alágbára tó dá alágbára lọ, aláyọ̀ àti alábùkún fún jùlọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn ọ́ lógo Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé oore ńlá ni èyí, ìfẹ́ ńlá ni èyí, àánú ńlá ni èyí o, èyí tí wọ́n fi fi ọ̀run tí wọ́n fi sinmi ní èrè ní ọ̀tún, láti lè mọ kéréje gbogbo àyè tí mo gbọ́dọ̀ mọ ka gbogbo tó dábàá mi sí ayọ̀, láti mọ ní àrídájú àti ìgbàgbọ́ wípé kí ni ìwọ Ọlọ́run sì wà pẹ̀lú mi, àyè láti mọ fi lọ́kàn balẹ̀ wípé àní gbogbo tí ó dojúkọ àbí gbogbo tí wà níwájú mi yẹn asán ni, kò mú ohun agbára kankan lórí ayé mi, ohun àtẹ̀pọ̀ ohun àtẹ̀gbẹ́ nínú wọn, àní fún àkókò díẹ̀ ní. Olúwa, ògo ni forúkọ rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé àtóbi jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, kìí ṣe nǹkan tó rọrùn. Bẹ́ẹ̀ ni èyí náà tún wà lára àwọn nǹkan tí ó ṣe kíni tí iye àwọn kan kò sí sí. Ṣùgbọ́n wo èmi àti ẹ lọ́fẹ̀ẹ́ lófò lọ́lọ́run sì wà níyè sí wípé kíni ìgbàlà sì ń bẹ fún wa, ìrètí ìṣeré sì ń bẹ fún wa. Àwọn kan náà ń fẹ́ tí wọ́n fẹ́ láti gbọ́, tí wọ́n fẹ́ láti mọ̀ kí ayọ̀ wọn kó lè di kíkún, ṣùgbọ́n àǹfààní àti gbọ́ àti mọ̀ kò sí fún wọn. So èmi àti ẹ tọ́lọ́run sì fún lóore láti mọ̀ wípé ohun yòówù kó tọ́ lè mọ̀ là kọjá, kò yẹ kó jẹ́ ohun tí ó mọ̀ gba ayọ̀ kúrò lẹ́ lọ́kàn wa, kò yẹ kó jẹ́ ohun tí ó mọ̀ gba ẹ̀rí kúrò lẹ́nu wa, kò yẹ kó sọ wá di onírònú àbí ẹni tí ó mọ̀ bara jẹ́, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ara àwọn àṣírí Sátánì kan lọ́nà tó fún wa yìí láti mọ̀ wípé kíni nígbà tá a bá ń la àwọn nǹkan kan kọjá, Sátánì náà máa ń yọjú, máa ń yọjú láti fi àwọn nǹkan yẹn mú wa di ẹni ilẹ̀ àbí di ẹni bẹ́ẹ̀ ti pè ẹni ìtanù níwájú Ọlọ́run, àbí láti sọ wá di ẹni tí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ̀ yóò rí gbà kúrò lọ́wọ́ rẹ̀ tí ó sì jí lọ gbé. Ṣùgbọ́n tí ó bá kún fún ayọ̀, tó ò rí ìṣòro rẹ̀ bíi bẹ́ẹ̀ tí ń pè nǹkan bàbàrà, kò sí tàbí ṣùgbọ́n Sátánì kò ní lè ráyè ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Àṣírí ńlá lélẹ́yìí tọ́lọ́run tú fún wa. So kì í ṣe gbogbo ẹ̀ ló ní àǹfààní àti lè mọ èyí. Ìwọ tọ́lọ́run wá fún lóore ọ̀fẹ́ láti mọ àṣírí yìí, ó yẹ kó lè fi ìtara àti ayọ̀ àti dúdú dúdú yin Ọlọ́run lógo pẹ̀lú gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, pẹ̀lú gbogbo tó fi ń jẹ́ ènìyàn, pẹ̀lú gbogbo tó náà fi gbìn sínú ayé rẹ̀, tó fi ń pè ọ́ ní ènìyàn, tó fi lè yan sọ́tún, tó fi lè ṣe gbogbo tó ń ṣe yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àwọn àṣírí tó tú fún mi láti lè bọ́ nínú ìṣòro mi, láti má jẹ́ kí Sátánì àti ìjọba òkùnkùn kí wọ́n ráyè láti lè gba ògo mi lọ, àbí láti sọ mí di ẹni ìtanù níwájú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún àwọn àṣírí ìjìnlẹ̀, àwọn àṣírí ńlá ni èyí tí ìwọ Ọlọ́run alààyè tú fún mi, àyè láti jẹ́ kí Sátánì àti ìjọba òkùnkùn àti àwọn ìkànnì aníbírí ni kó mọ̀ sí ní pàtàkì lórí ayé mi, láti lè já mi bọ́ níwájú rẹ nípa àwọn ìdojúkọ mi, àì nípa àwọn ìlàkọjá mi, nípa àwọn ìṣòro mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo mọ̀ sọ wípé o ṣé o, àyè ayé mo sọ wípé o ṣé o, àyè fún àwọn àṣírí ìjìnlẹ̀ ni èyí tí wọ́n fi hàn mí nígbà gbogbo, tó fi tú fún mi lójoojúmọ́.
Láti lè mọ borí Sátánì àtàrí kékeré àti àwọn ọ̀ka ènìyàn, àti láti mọ sọ wọ́n dá láì lágbára pátá lórí ayé mi, àti láti lè mọ borí gbogbo tí ń ṣe ìṣòro àti ìṣòro àti ìbànújẹ́ ayé mi, àti gbogbo tí ń ṣe ẹ̀gá ayé mi, àti gbogbo tó lè mọ dojúkọ mi. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ lógo ẹyẹ àṣírí adélé yìí o, àti láti mọ orí ìgbàlagbà lórí bàbá ọmọ ṣe. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mìíràn bàbá ọmọ ìmọ̀. Mo gbádà gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Ṣé tí lèmi ọmọ rẹ nínú orúkọ rẹ? A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfinilọ́kànbalẹ̀ tó ń fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo wípé ìwọ pẹ̀lú mi, pàápàá jùlọ fún gbogbo tí ń ṣe ìṣòro ayé mi tí ìwọ ń sọ di aláìlágbára lójoojúmọ́, fún gbogbo tí ń ṣe ìpọ́njú ayé mi, ìkorò ayé mi, ṣùgbọ́n ayé mi tí ìwọ sọ wọ́n di aláìlágbára lórí ayé mi, ṣùgbọ́n tó ń sọ mi di alágbára lórí ayé wọn. Bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ dada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣe èyí fún gbogbo ìgbà, fún gbogbo ọjọ́, fún gbogbo àkókò, fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà fi ààrẹ hàn láti mọ fi mí lọ́kàn balẹ̀, àyè tí wọ́n gbà bá mi sọ láti mọ fi mí lọ́kàn balẹ̀ wípé wọ́n wà pẹ̀lú mi, wọ́n sì bẹ pẹ̀lú, wọ́n sì mọ bẹ pẹ̀lú mi nígbà gbogbo, wípé gbogbo tí jẹ́ ìṣòro àti ṣùgbọ́n àti kòrò àti dojúkọ àti ìdílé ayé mi ṣe àìrí gbogbo wọn, àní wọn kò ní pàtàgbà lórí ayé mi, ṣùgbọ́n èmi àwọn sọ mí dálágbá lórí wọn, àwọn sọ mí dáláṣẹ lórí wọn, òun mi jẹ gàba lórí wọn. Olúwa, ògo ni forúkọ rẹ. Ayé ayé, mo sọ wípé o ṣé, ògo ni forúkọ rẹ. Àjùlọ bàbá, mo sọ wípé o ṣé, ògo ni forúkọ rẹ fún oore ńlá yìí tí wọ́n ṣe fún mi, àì láti sọ mi di aláṣẹ àtàlágbá lórí gbogbo tí ṣogbo ayé mi, ìdí ọ̀sùn gbogbo tí ṣogbo ayé mi dáadáa lágbára pátá, àì nípa fífi mi lọ́kàn balẹ̀ lójoojúmọ́, àì ní pé wọ́n wà pẹ̀lú mi, àì láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ gbé mi ga, láti mọ gbé mi ga, láti mọ ṣe mí lógo. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn, àti òjìlọ gba ọpẹ́ àti ìyìn. Èmi àyè mọ́ bẹ̀rẹ̀ gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn títí ayé lèmi yóò mọ ìyàn ọ́, àyè lèmi yóò mọ gbórúkọ rẹ ga, lèmi yóò fọpẹ́ forúkọ rẹ. Mo sọ pé o ṣé bàbá, mo sọ pé o ṣé ọmọ, àì mo sọ pé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Ìgbà rẹ Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún ìdáríjì. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, kò sì sọ mí di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìdárí gbogbo iṣẹ́ àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àní àánú ni mo béèrè fún Ọlọ́run. Àwáwí àti àwíjàre kan kò sí fún mi, ṣùgbọ́n àní ṣàánú fún mi bàbá, ẹ̀yà ṣàánú fún mi ẹlẹ́dàá. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àìdáríjì mi bàbá o, ẹ̀yà gbogbo tí ń ṣe ìrékọjá mi, Olúwa, sọ mi di mímọ́. Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀, àníkàlì mọ́ bẹ̀rù rẹ bàbá. Àánú àti ìrọ̀fẹ́ mo bẹ̀rù ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Bàbá, ṣàánú fún mi. Àìdáríjì mi, ẹ̀yà sọ mi di mímọ́ nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ ṣe. Dáríjì mi, ẹ̀yà sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ ṣe. Ní orúkọ Jésù, ẹ̀yà nínú rẹ̀ sọ mi di mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi kó sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, kí nìdí tí ó fi ṣe pàtàkì nínú ayé ènìyàn? Tí ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì bá sàn nínú ayé rẹ, ó ti bọ́ lọ́gbó tí ń ṣe ìdálẹ́bi gbogbo. Wo olè apọ́tù, ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì ló mú kó rí oore ọ̀fẹ́ gbà nígbà tó sọ̀rọ̀ tó sọ tán wípé tó bá dé ìjọba rẹ̀, rántí mi. Jésù sọ fún mi pé lónìí lónìí ni ìwọ yóò wà pẹ̀lú mi ní paradíṣe. Ó rí ìgbàlà ọpọlọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti ẹ̀sùn tí gbogbo ayé fi kàn, tí wọ́n fi kàn má gbélébù. Ṣùgbọ́n kó tó rí bẹ́ẹ̀, òun gángan mọ́ra rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀ o. Lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ́ra rẹ̀ tó ti béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Kí ni gbogbo tá a kọ́ nípa rẹ̀ níbi ní búburú? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì kan ló lè parẹ́. Olè apọ́tún ọ̀pá tiẹ̀ rẹ̀ pátápátá.
Ó jẹ́ ẹni tó bá Jésù jọba. Kí ni gbogbo tí ń ṣe àwọn nǹkan tí inú Ọlọ́run ò dùn sí tó ń ṣe tó wà nínú ayé rẹ, tó wà nínú ayé mi? Àti kí ni gbogbo tí ń ṣe àwọn iṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn òkùnkùn? Sórí pé nǹkan méjì ni o. Àwọn nǹkan bẹ tí ò ń wù níwà àbí tó ń ṣe àbí tó ń sọ lórí, àbí àwọn nǹkan bẹ tí ò rìn tí inú Ọlọ́run ò dùn sí. Lẹ́yìn rẹ̀, àwọn iṣẹ́ àwọn kan ní àwọn ibẹ̀ ní búburú gbogbo nínú ayé rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì yẹn ló ní, ó ní agbára láti mú gbogbo ẹ̀ kó, láti lọ dáná sun wọn, láti wọn, láti sọ di mímọ́ pátápátá. So ìdí tí mo fẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì nìyẹn. Kì í ṣe lásán. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, òun la fi ṣe ètùtù àti ìràpadà, tá a fi sọ pé ètùtù mìíràn kò tún sí mọ́ lẹ́yìn rẹ̀. Kò tún sí ètùtù mìíràn tó tún dàbí tiẹ̀ mọ́. Gbogbo ètùtù táwọn yòókù ń ṣe, àwọn ẹ̀jẹ̀ táwọn yòókù ń ta sílẹ̀ wọn, irọ́ pátá ni, Sátánì níbẹ̀ nídìí rẹ̀. Lẹ́yìn rẹ̀, orí ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, òun náà ló lè dá ọ láre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi tó bá dé lágbàáyé. Nítorí pé kí ni, látìgbà tí Jésù ti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ní Káfárì, tó ti kú lórí àgbélébùú, tó jíǹde lẹ́yìn ọ̀rẹyìn, àtìgbà yẹn ní ẹnì kọ̀ọ̀kan wá ti jẹni tí Sátánì kò ní pàtàgbà lórí ayé rẹ̀. Àyàfi ẹni tó ń gẹ́gẹ́ bá tún fọwọ́ ara, tó bá tún fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ sínú ẹ̀ẹ́dúró ẹ̀ ti pé ìgbèkùn Sátánì. Àtìgbà yẹn láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìkónilẹ́rú, ìmúnisìn Sátánì àtàrí kéréke. Gbogbo tí Sátánì bá sọ báyìí, ẹ̀jẹ̀ Jésù máa ń dá wa láre ni. Ló sọ wípé kí ni, nípa ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ra wa padà. Ọgbọ́n tó sọ ni, ó ní mo fara mi fún ọ, kí ni ìwọ fi sílẹ̀ fún mi? Yẹn pé ó kú, ó jíǹde, ó ń ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni. Tó bá tún wá kíyèsí, oore ọ̀fẹ́ àtàánú àtojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo nípa ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan tó lè mọ́ rí gbà. Wo ẹ̀jẹ̀ tí Jésù Kristi ta sílẹ̀ ní Káfárì, òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rí ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Wo àwọn àpọ́stélì, wọ́n sì kí ni, ibikíbi tí wọ́n bá dé tẹ́lẹ̀, wọ́n máa ń gọ káàkiri, wọn ò lè ṣe, ṣùgbọ́n àtìgbà tí wọ́n ti gba ẹ̀mí mímọ́, á rí pé kí ni, nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ikú àtàjíǹde, nígbà tí Jésù kú tán, ẹ̀ tí ó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ tán, wọ́n jẹ́ ẹni tó pé ibikíbi tí wọ́n bá dé, wọ́n ṣe rere. So ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, mo sọ lè fún ọ nítorí mo fẹ́ kí rẹ kó ṣe ọmọ wípé ojoojúmọ́ ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀ kí ni dí tó jẹ́ pé ẹ̀jẹ̀ Jésù náà, ipa tí ń kó nínú ayé ènìyàn ọ̀pọ̀ pàtàkì, ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ tí Jésù Kristi bá tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ní Káfárì lọ́jọ́ kìíní àná ni, èmi àti ẹ lónìí, ìtàbàdà, ibi tàbá wà, Ọlọ́run nìkan ló yé o. Tèmi là ń wọ tó wù wá, là ń jẹ tó wà, là ń mu tó wà, là ń rìn bó ṣe wù wá, kò lè ṣeé ṣe o. Aṣọ kan péré ni Sátánì bá fún wa wọ̀, pẹ̀lú ìyà àti kùmọ̀ ni ó mọ̀ fi fún wa lóúnjẹ. Oúnjẹ tí èso oúnjẹ gidi ni o, ṣùgbọ́n èmi àti ẹ lónìí, àwọn kan bẹ, bí ilẹ̀ ò sì tí ì mọ́ yìí, tàbí pé ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mímọ́ lọ ni, ó kù ìṣẹ́jú mélòó tá fi wọnú aago 6. Ẹlòmíì, ẹran adìẹ ni ó gbé lábẹ́, sọ́kà àm, ṣé ọmọ fi mu kafẹ́ àbí ọmọ fi mu kọ́? Ẹlòmíì, iyán ni yóò ti jíjẹ ní àárọ̀ kùtùkùtù yìí kí aago 6 tó lù. Ṣé wọ́n pé ní tí Jésù bá tẹ̀jẹ̀ sílẹ̀ ní Káfárì nìkan bá ti ṣe ṣe. So pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe, mo ní dájú pé iyè rẹ ti ṣí nípa àdúrà tá à ń gbà nípa ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Tí iyè rẹ bá wá ṣí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ búburú, gbogbo àìdára tá a kọ nípa mi, fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì pa wọ́n rẹ́. Àníṣe, kí ni gbogbo àwọn ìwà tí mo wù, kí ni àwọn nǹkan tí mo ṣe, gbogbo tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi, mo fẹ́ mo kọ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ wọn mọ́ kúrò láyé mi, kó sì dáná sun wọ́n, kó wá sọ di mímọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn kan ní àwọn ibi búburú Sátánì nínú ayé mi, àyè gbogbo ẹ̀ pátápátá láì kù ẹyọ kan, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ wọn mọ́ kúrò láyé mi, kó dáná sun wọ́n. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níbi yòókù òkun lè dé, níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi á máa fi dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ti ènìyàn gbogbo nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì rẹ̀, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú, àìdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá pa gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú, àìdára gbogbo tá a kọ nípa mi rẹ̀ pátápátá. Ọlọ́run.
Ọlọ́run ayé, nítorí ìṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró sí lára rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfíńà mo bèrè fún, ẹ̀yà fi wẹ̀ mímọ́, ẹ̀yà fi sọ di mímọ́, fi wẹ̀ mímọ́, ẹ̀yà fi sọ di mímọ́. Wà ní wáyà ayé mi láti orí mi dé àtẹlẹsẹ̀ mi. Kí ni gbogbo àwọn nǹkan tí ìwọ Ọlọ́run ò dùn sí nínú ayé mi? Kí ni gbogbo àwọn nǹkan tí ìwọ Ọlọ́run ò lọ́wọ́ sí tí ìfẹ́ tí kì í ṣe fẹ́ wọ Ọlọ́run nínú ayé mi? Èyí tí kò fògo fún Ọlọ́run alààyè láì kò sí ibi kankan mọ́ fẹ́ mọ́ kọ̀ ọ̀yá ti gbogbo ti gbogbo ọ̀yá fàǹtó kò nínú ayé mi, ọ̀yá dáná sun wọn, fàǹtí gbogbo kò nínú ayé mi, dáná sun wọn. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn ọ̀tá àwọn ènìyàn èèyàn búburú nígbà ayé mi sẹ́, èyí ò kó òjì tí Sátánì ní tàbí kékeré ni, ọ̀yá fi ẹ̀jẹ̀ Jésù palẹ̀ gbogbo wọn kò nínú ayé mi, ọ̀yá rú wọn dànù, ọ̀yá kò dáná sun wọn, ọ̀yá rú wọn dànù, kò dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kápáyé ni mo béèrè fún ọ, ọ̀yá fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi mọ́. Àní gbogbo tí ò fògo fún ọ̀la rẹ̀ tí inú Ọlọ́run òdòsí kò ti gbọdọ̀ ráyè nígbà ayé mi mọ́, àní kò ti gbọdọ̀ nípa kankan nígbà ayé mi mọ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ tàbí sókòó sáà mi kàní sẹ́tà tàbí kékeré, àní ọkọ̀ kò ti gbọdọ̀ nípa agbára ayé mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kápáyé ni mo béèrè fún ọ, ọ̀yá fi wẹ̀ mí mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kele dé lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ènìyàn, ẹ̀yà fi dá mi láre, ẹ̀yà mọ̀ fi dá mi láre, ẹ̀yà mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ènìyàn, ẹ̀yà mọ̀ dá mi láre sẹ̀, ẹ̀yà mọ̀ dá mi láre. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi yóò kele dé lágbàáyé, àní ní gbogbo yóò kele mọ̀ ṣe níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ènìyàn, ẹ̀yà mọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ènìyàn, dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀, ẹ̀yà mọ̀ fi dá mi láre. Nítorí ìṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró rẹ̀, àní ẹ̀jẹ̀ Jésù tó mọ̀ fi dá mi láre. Ọ̀yá ojú rere àtàánú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, ọ̀yá jẹ́ kí n mọ̀ rí gbà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní káfárí rẹ̀, àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ bá rẹ̀, àní ìrànlọ́wọ́ àti ojú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀, àní ìgbéga àti ìbùkún àti ìṣelógo rẹ̀ àti tí ènìyàn gbogbo rẹ̀ pàtàkì rẹ̀, ọ̀yá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àní jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Bàbá dábìlẹ̀ rẹ̀ bàbá pẹ̀lú agbára tó wà ní Jésù, nítorí ìṣe pàtàkì tó wà tó dúró sí dáadé, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí rẹ̀ àfi wẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ àfi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ àfi wẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ àfi sọ mi di mímọ́, àní torí ògbà tí ológo rẹ̀ aṣọ mi mọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Tá a bá wo ìgbé ayé Bátílómì, a rí ìgboyà, a rí ìgbàgbọ́, a rí ayọ̀, a rí àsọ̀rètí náà, èyí tó fún un láǹfààní láti lè mọ àkókò tí Jésù ń kọjá, láti lè ní ìgboyà àti ìtara láti lè ké pe Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi, láti lè rí ìgbàlà lórí gbogbo tí ń ṣe ogun tó wà nínú ayé rẹ̀ láti kékeré tẹ́nikẹ́ni ò sì lè rí iṣẹ́, láti jẹ́ ẹni tí ó ní ẹ̀rí wípé ó ń tọ̀ Jésù Kristi lẹ́yìn ní ọ̀nà rẹ̀ gbogbo. So wọn náà béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìdojúkọ mi àbí òṣùgbà ayé mi kò fi ní gba ayọ̀ lọ́wọ́ mi, kò fi ní gba ìdùnnú lọ́wọ́ mi, àní kò fi ní sọ mí di àní onírònú débi wípé kí ni kò ní lè mójútó ìran rẹ̀. Ah, tó bá ti náà padà ti mójútó ìran rẹ̀, ó ti tán. Ọ̀tá ti jẹ gàba lórí ayé rẹ̀. Gbàgbé lórí òun tá à ń pè ní ògo, ó lè rógo lò mọ́, kò sí tàbí ṣùgbọ́n, àyàfi tí Ọlọ́run fúnra rẹ̀ bá mọ̀mọ́ ṣàánú rẹ̀, tó wá bọ́ àtọ́ wá jà fún ọ láti gbà ọ́ lọ́wọ́ ogun Sátánì àtàríkèrèkè àtàwọn ọ̀kẹ́ ènìyàn. Kò sí. Ó mo tẹnu mọ́ gbọ́, àwọn ìka ènìyàn mọ́ ń kíyèsí dáadáa, ló tún lọ ṣèwádìí. Orí tí wọ́n bá fẹ́ wọlé sí yàn lára, ohun àkọ́kọ́ tí wọ́n máa ń ṣe òun ni wípé kí ni, kí wọ́n kọ́kọ́ da ìbẹ̀rù sínú ayé ènìyàn. Nítorí pé wọ́n ti mọ̀ pé tí ìbẹ̀rù bá ti wà nínú ayé ènìyàn, èyí ò ní náǹfààní àti lè máa ronú nípa bó ni òun ó ṣe mójútó sẹ́, bó ni iṣẹ́ òun ó ṣe dàgbà, bó ni ayé òun ó ṣe kí ni. Ohun tí ọmọ mójútó náà ni pé bó ni òun ó ṣe, bó ni bẹ́ẹ̀ ti pé nǹkan ibi wọ̀nyí ò sì ní dé bá wọn. Ló fi di tó yẹ pé àwọn àfá èké, àwọn pásítọ̀ èké, àwọn ìmọ̀mù èké, àwọn rẹ́fẹ̀dì èké, àwọn aláàdúrà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn aláwọ̀, àwọn oníṣègùn tí wọ́n ti fẹ́ sí kí ni, ìran kú ni wọ́n kọ́ máa ń rí. Wọn èrí rẹ wípé Ọlọ́run káwọn gbowó fún yàn rí. Ìran kú ni tó wọ́n ti mọ̀ pé táwọn yẹn bá ti gbọ́ nípa ikú báyìí, wọ́n máa ń gbọ̀n jìnnìjìnnì ni. So ìran tí ọ̀dà tí wọ́n bá yàn lọ́kùnrin jẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni ó rí pé àwọn ẹni bí ẹni àwọn ẹni òkùnkùn ni, táwọn náà bá fẹ́ ṣe títí wọn, kí ni tí wọ́n máa ń ṣe? Wọ́n á mọ̀ fún ọ ní àwọn ìròyìn ẹ̀jẹ̀, àwọn ìròyìn ìbànújẹ́. Lágbájá báyìí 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 sọ nípa yìí tó mọ̀ tẹ̀ pé tó bá ti gbọ́, dandan ni ó bínú, ó faraya, ó bẹ̀rẹ̀ sí ní kanra, ó bẹ̀rẹ̀ sí bànújẹ́. So àwọn nǹkan tí ò lè mú ayọ̀ rẹ kùn ni wọ́n máa ń gbé wá. Ṣùgbọ́n tí o bá kún fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run, kò sẹ́nìkan tí ó lè mú ìròyìn ìbànújẹ́ wá fún ọ tí yóò sì ríṣẹ́ ṣe.
Bó ṣe mú wá yẹn náà ni yóò ṣe mú lọ. Nítorí bá jẹ́ bàbá rẹ̀ ní pé orí ara rẹ̀ náà ni yóò tún wá lọ yílé ló jẹ́ pé òun gangan yóò àwọn wà nínú ìbànújẹ́ ayérayé. Ìwọ ọmọ kún fún ayọ̀ nígbà gbogbo nínú gbogbo làkújá tó wà. Ó sì rí wípé ó lè náfààní àti lè mú mójútó ìran rẹ̀. Tó bá sì náfààní àti lè mójútó ìran rẹ̀, ó gbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run, ó lè máa mú kọ́ ọmọ dàgbà sí lójoojúmọ́. Tó bá ti mú kọ́ dàgbà sí lójoojúmọ́, ìyanu Ọlọ́run yóò sì mọ fàánú ayé rẹ̀. Ó wá rí wípé kíni àwọn ọ̀ràn rere rẹ̀ nígbà tákòókò rẹ̀ bá tó, lọ́wọ́ kan ni yóò wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. So àwọn àkókò tó bá rí tí ogun kan bá ń dìde, tí làkọjá yẹn bá ń dìde, àbí tí ìdojúkọ yẹn bá dìde, tó bá wà nílé kókó yẹn, mọ̀ wípé o ti dé èbúté àṣeyọrí àti wọnú ògo rẹ àti mú kí ẹ̀gàn ayé rẹ àbí ìṣòro ayé rẹ kó dópin ni. Sátánì náà wà dìde tiẹ̀, yóò àmọ́ ṣe gbogbo nǹkan tí òfin ní lè rójú ráyè mójútó ìran yẹn mọ́, láti pé kí àkókò tí ó yẹ kí ọ bọ́ kí rẹ̀ wá sí ìmúṣẹ kó fi kọjá. So béèrè fún agbára Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohunkóhun ò fi ní lè gba ayọ̀ mi lọ, láti lè mọ fògo àti fún ọ lọ́wọ́ Ọlọ́run alààyè lábẹ́ bó ti wù kó rí, nínú ìlàkọjá yòówù kó lè wà, nínú ìdojúkọ yòówù kó lè wà, nínú ogun yòówù kó lè mọ dojúkọ mi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, èyí tí mi fi máa pọ̀ ní ayọ̀ àti ní dídùn láti mọ yìn ọ́, láti mọ mójútó ìran mi dáadáa lórí bó ti bó ṣe mójútó lọ. Bàbá, gbé wọ̀ mí, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Àyè tí yẹ pé kì yóò ṣe ohun náà, èyí tí ó lè gba ayọ̀ rẹ lóko lọ́wọ́ mi, tí ó lè gba ìdùnnú rẹ kó lọ́wọ́ mi, àyè tí ó lè mú wọnú ìbànújẹ́ lọ, àyè tí ó lè mú àní ẹ̀rù àti ìjayà wọnú ayé mi. Olúwa, jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo èmi ò mọ̀ pọ̀ ní ayọ̀ àti dídùn náà, àyè láti lè mọ mójútó ìran rere mi, àyè láti mọ mójútó ọjọ́ iwájú mi, àyè láti mọ pọ̀ nígbàgbọ́ nínú ẹ̀jọ̀ àti wá lọ, láti mú kẹ́kọ̀ọ́ tó mọ gbẹ̀rẹ̀ kó tó mọ sáré wájú. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò so ohunkóhun kan, àyè tí ó lè gba ayọ̀ rẹ lọ́wọ́ mi, àyè tí ó lè mú bànújẹ́ wọnú ayé mi, tí ó lè mú ìrònú wọnú ayé mi, tí ó lè mú ẹ̀gàn wọ, tí ó lè mú ìrẹ̀wẹ̀sì ọkàn wọnú ayé mi, ṣùgbọ́n àní tí ó lè agbára sí ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ó lè mú mi pọ̀ ní ayọ̀ àti dídùn nígbà gbogbo nínú rẹ, àyè láti mọ pọ̀ nígbàgbọ́ nínú ẹ̀jẹ̀ tó wá lọ, láti mọ kí ìgbàgbọ́ kó tó mọ gbẹ, kó tó mọ gbòòrò, kó tó mọ sanra nínú ẹ̀jẹ̀ tó wá lọ, àní kí èmi tún lè mọ yọ̀ nínú rẹ nígbà gbogbo, láti mọ fún àti fún Ọlọ́run alààyè, àyè láti mọ mójútó ìran àti ìṣe rere nígbà gbogbo, àyè láti mọ ní àṣírí gbogbo, láti mọ jásí nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ fi ayọ̀ àti dídùn ké pè ìwọ Ọlọ́run alààyè ní àsìmọ́ lásàrè lórí gbogbo tí ń ṣe ìdojúkọ àbí ìlàkọjá mi àbí ṣùgbọ́n ayé mi, èyí tí èmi ó sì mọ rí ìyanu rẹ̀ gbà. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ fi ìtara àti ìgbàgbọ́ àti ayọ̀ ńlá ké pè wọ Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo lórí gbogbo tí ń ṣe ṣùgbọ́n àbí ìkorò àbí ìdojúkọ ayé mi, èyí tí èmi ó sì mọ rí ìyanu àtọwọ́ agbára nínú ayé mi nígbà gbogbo, tí ẹ̀rí rẹ̀ ó sì mọ bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, ọba gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Ọlọ́run ayé, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní ipá àti agbára, èyí tí mo fi mọ pọ̀ ní ayọ̀ àti dídùn, èyí tí ìgbàgbọ́ mi àti ìgbàgbọ́ fi lè gbé, yóò fi lè san àgbò san lọ. Àìláti mọ képe wọ Ọlọ́run àìní ìgbàgbọ́ ní ọjọ́ gbogbo lórí ohun gbogbo tí ń ṣe ìdojúkọ mi, àì lórí gbogbo tí ń ṣe òṣùgbà ayé mi, lórí ohun gbogbo tí àìní tí ayé mi nínú, èyí jẹ́ pé ìwò mi ó sì mọ rí ìdáhùn àìlátọ̀dọ̀ rẹ̀, ẹ̀mí ó sì mọ gba ìyanu lójoojúmọ́. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára, àìláti mọ kẹ́pẹ́ wọ Ọlọ́run alààyè, àìní àkókò tó ní àkókò tọ̀wọ̀, àìní lórí gbogbo tí ń ṣe ìkorò àbí ṣùgbọ́n àbí òdojúkọ ayé mi ṣe, èyí tí èmi ó sì mọ rí ìyanu rẹ gbà, èyí tí ayé mi ó sì mọ gba ìyanu, èyí tí ẹ̀rí rẹ ó sì mọ jẹ́ tèmi nígbà gbogbo, ẹ̀rí rẹ ayọ̀, ẹ̀rí rẹ ògo yóò sì mọ jẹ́ tèmi nígbà gbogbo, ayé mi ó sì mọ gba ìpadà rẹ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àìláti mọ kẹ́pẹ́ wọ Ọlọ́run alààyè, àìnínú gbàgbọ́ tó jinlẹ̀, tó ní gbòǹgbò, tó sì sanra, àìláìní èméjì kankan tó dùn, èyí tí èmi ó sì mọ gba ìyanu ayọ̀, àìní orí nígbà tí mo gba ìrírí ayọ̀, àìtí gbogbo tí ó gba ìṣúná ayé mi ó sì mọ pòórá bábájá. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Bó káwọ́ méjèèjì sókè. Bàtìlọ́rọ̀ mi ké pe Jésù Kristi ti Násárẹ́tì. Jésù dáṣẹ́ dúró, ó sì pè pé kó wá, ó sì lọ. Jésù sì béèrè pé kí ló fẹ́, ó sọ tó fẹ́, ó sì rí. Jésù fi fún agbára kan ni. Àwọn kan ké pe Ọlọ́run, Ọlọ́run dá wọn lóhùn. Wọ́n ń béèrè ṣùgbọ́n wọn ò rí gbà, nítorí pé agbára àti rí gbà kò sí fún wọn. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé èmi ò mọ rí ire gbà lọ́dọ̀ rẹ nígbà gbogbo, nígbà kúgbà tí a bá ń ké pè ọ́. Agbára àti mọ ríre gbà lọ́wọ́ rẹ, àti mọ rí ìbùkún àti ìgbéga àti àṣeyọrí àti oríire gbà lọ́dọ̀ rẹ nígbà kúgbà tí mo bá ń ké pè. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àìláti mọ rí ire gbà lọ́wọ́ rẹ lójoojúmọ́ nígbàkúgbà tí mo bá ń ké pè ọ́, àìláti mọ rí ìyanu gbà lọ́dọ̀ lójoojúmọ́, àìnígbàkúgbà tí mo bá ń ké pè ọ́, láti mọ rí ìbùkún àti àṣeyọrí àìróore gbà lójoojúmọ́. Bàbá, èyí tí ayé mi ó sì mọ kún fún ìyanu àti èrè ayọ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa ya gbé wọ̀ mí lódidi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní kí èmi ó ṣe jẹ́ ni mo rí ìyanu gbà lọ́dọ̀ rẹ. Agbára àti mọ ìkékọ̀ọ́ àti mọ ríre gbà lọ́dọ̀ rẹ, àti mọ gbà ìyanu lọ́dọ̀ rẹ, àti mọ gbà ìgbéga àti ìbùkún lọ́dọ̀ rẹ lójoojúmọ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìkéwé gbogbo wàhálà tí bá ṣe kékọ̀ọ́, àìní ìgbára ìwé mọ̀mọ́ rí ìdáhùn ayọ̀, ẹ̀mí ó sì mọ gbà ire lọ́dọ̀ rẹ, èmi ó mọ rí gbà lọ́dọ̀ rẹ. Agbára tí mo rí àti ìbùkún gbà lọ́dọ̀ rẹ, gbé wọ̀ mí sẹ́. Agbára tí mo gba ìyanu lọ́dọ̀ rẹ, gbé wọ̀ mí. Agbára tí mo gba ìṣeré àti oore ayọ̀ lọ́dọ̀ rẹ, gbé wọ̀ mí. Agbára tí mo gba ìtúsílẹ̀ ìjáde lọ́dọ̀ lójoojúmọ́, gbé wọ̀ mí sẹ́. Nígbà kúgbà tí wọ́n kí Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ kí tó wá jẹ́, kí tó bọ̀ jẹ́ iná àti ara jónirun àti àpáta jìgbòlù tí àtẹ̀yìnwá lọ, láti mọ jó orun gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ṣòkò àwọn kẹ̀yìn Sátánì àtàrí kérékèrè tírútírú, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lúlú. Èyí jẹ́ pé tó bá kọlù mìíràn, tó bá kọlù mìíràn kọ́ mọ fọ́ tuntun, nítorí pé wọ́n ní àpáta ayérayé. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún àkọ́tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Júdà jẹ́ wọ́n kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní jẹ́ wọ́n kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní nínú rẹ̀ kí n túbọ̀ jẹ́ iná àrá ajónirun, èyí tí irun gbogbo ti ṣe àwọn kàrin níbẹ̀ gbogbo ẹ̀ Sátánì àti rékèrè àti ọba àti gbogbo wọn pátá àti gbogbo agbára wọn. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti wọn lọ. Ẹ̀yà nínú rẹ̀ kí mo túbọ̀ jẹ́ àpáta ìdìgbòlù. Èyí jẹ́ gbogbo ẹni tó bá kọlù bẹ́ẹ̀ àmọ́ tuntun àìní júdà tí wọ́n lọ. Èyí jẹ́ gbogbo ẹni tó bá kọlù á sì mọ lò lórí pátápátá láì kó kó àti àwọn àti gbogbo agbára pátá. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtúntò kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àyíkí túbọ̀ jẹ́ iná àrá jónirun nínú ẹ̀jọ̀ tó wá lọ láti mọ gbogbo tí ṣe Sátánì ìjọba òkùnkùn àti àwọn ìkànnì ẹni gbogbo ẹni pátá àti jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀ láti mọ kọlu, láti mọ fò, láti mọ lọ lóko àtà. Kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè máa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Nínú rẹ̀ ní orúkọ Jésù, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Àtúbọ̀ sọ mi di jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Èyí tí gbogbo ṣe jìnnìjìnnì mi. Ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó jẹ́ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá. Nítorí pé ìwọ lọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì ńlá. Ó Ó bàbá ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo kí ni jẹ́ pé kọ́ra àjọpọ̀ nípa mi níbi níbi gbogbo èyí dá àti àrà àti kú yọmọ tún wọn ká àní gbogbo bí tí a gbé gbègbè ṣe mi nípa mi ṣe àní ó mọ̀ fọwọ́ ara wọn ṣe ra wọn. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Wá sọ mi di ẹ̀rù ńlá èyí tí gbogbo ti ń ṣe ẹ̀rù mi, wá sọ mi jìnnìjìnnì ńlá èyí tí gbogbo ti ṣe jìnnìjìnnì mi. Ìjọ pé ìwọ Ọlọ́run ọba ẹ̀rù tí gbogbo ṣe ẹ̀rù mi àti jìnnì ńlá tí gbogbo ti ṣe jìnnì mi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi, mo fẹ́ gbà padà. Wọ́n fi ìtara gbàdúrà, jẹ́ kọ́rọ̀ ayé rẹ̀ kó ká ọ lára. Ọ orí tó ṣẹlẹ̀ sí Bàtólómì ni. Ó wà nínú ìṣòro àìríran láti kékeré rẹ̀. Bó ṣe ń pariwo tó kí wọ́n ràn án lọ́wọ́ kóun ò ríran, kò sẹ́nì kankan tó rí nǹkan ṣe sí ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi wá kọjá ibi sọ, tó bá kọjá lọ kò dájú pé yóò tún padà ní àǹfààní àti lè rí mọ́. Kò sì sẹ́ni tó ṣetán láti mú un lọ sọ́dọ̀ rẹ̀. Ó wá ń ké. Number one, nígbà tí ń kọjá lọ tó bí wọ́n lè gbé ta pé Jésù Kristi Násárẹ́tì ni, wọn ò sọ fún wọn tó nígbà tí wọ́n ti bá ti kílẹ̀ kí wọ́n ṣe pé, ah, Jésù Kristi ti Násárẹ́tì o, ẹnìkan bẹ́ẹ̀ bí yìí o, wàá wòsàn, wọn ò sí lè number one. Òun gangan fúnra rẹ̀ wá pinnu, ó ké, Jésù Kristi Násárẹ́tì, ṣàánú fún mi. Wo tí wọ́n tún ṣe gbẹ̀yìn sọ̀rọ̀ pàánù ẹ̀ mọ́ wọ́kì. Àwọn táwọn ríran gangan táwọn ti ń tẹ̀lé kí láti ó di báwọn ṣe pọ̀ tó ni tí wọ́n ti dá àwọn lọ́nà kọ́ta rí pé yọkàn ìwọ ènìyàn nìyẹn. So mò ń sọ ìfọ́n tó kó wọn kò fi tara gbàdúrà, ṣùgbọ́n Bartolome kò fèsì sí títí wọn. Ó gbà tí wọ́n sọ báyìí, ìgbà yẹn lára rẹ̀ wá tó wá mókun sí ju àtẹ̀wá lọ. Ó fi ìtara ké, Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi. A kọ wípé Jésù sì dáṣẹ́ dúró. Wo bí èrò ṣe pọ̀ tó tí wọ́n ń tẹ̀lé Jésù Kristi káàkiri. Tó bá kàbí wọ́n ní èrò pọ̀ lẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀, bó wà ní ariwo Bartolome ṣe borí ti gbogbo èrò yẹn? Nítorí pé kí ni? Agbára kan wà nínú rẹ̀ èyí tí ń gbá rẹ̀ ní padà fún ni. Bartolome sọ pé òní ni òun gba ẹ̀tọ́ òun, òní ni òun gba ojú òun padà. Ó ké pẹ̀lú gbogbo agbára tí bẹ nínú rẹ̀. Jésù dáṣẹ́ dúró. Sọ tí máa ní kó gbàdúrà láti gbẹ̀tọ́ rẹ̀ padà, gbọ́ mi, kìí ṣe ẹnu lásán ló fi gbẹ̀tọ́ rẹ̀ padà, nítorí pé àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ rẹ̀, àwọn tí wọ́n kọ̀ láti jẹ́ kókó rógolo sọ́kọ́ bí ẹnu lásán làwọn fi ń dì ọ́ ni. Kìí ṣe ẹnu lásán, ó ní pẹ́pẹ́ kan tí wọ́n tẹ́ kalẹ̀ tí wọ́n ti ń ṣe agbára tí wọ́n ń lò. Ó ní ibìkan tí wọ́n kókọ rẹ̀ sí tí wọ́n kà mọ́ ibìkan. Ó ní àwọn nǹkan kankan tí wọ́n ṣe tí wọ́n dì ọ́ mọ́ bàbá yìí kòkò àbí ibìkan tí wọ́n lọ fi ọ́ sí. Ìtó túmọ̀ sí pé ó ní agbára kan tí wọ́n ń lò tí wọ́n fi ń jẹ gàba lórí ayé rẹ̀, wípé kó mọ́ rúgolo, wípé kó mọ́ yí lójú kan, wípé kó mọ́ ṣàṣetì, wípé kí ẹ̀tọ́ rẹ̀ kó mọ́ tẹ̀ lọ́wọ́. Agbára Ọlọ́run nìkan àti ti Jésù Kristi nìkan ló lè fi gba gbogbo ẹ̀ padà, nítorí pé kí ni? A ti kọ́ wípé lórúkọ Jésù Kristi gbogbo kan mọ́ wọlé. So tó bá ti kún fún agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, kò sí ohunkóhun kan tí ò nira fún ọ láti gbà padà nínú àwọn ẹ̀tọ́ rẹ̀. Èyí tọ́nà Bàtólómì láti gba ojú rẹ̀ padà nìyẹn. Gbogbo àwọn ènìyàn yẹn wọn ò sì lè dí lọ́wọ́ mọ́. Tẹ́ pé òun náà bá bẹ̀rù tí ó bá gba agbára láti lè fi tara pariwo ni, wọ́n sì pa lẹ́nu mọ́ náà nù, bí wọ́n sì ń pa àwọn náà lẹ́nu mọ́. So jẹ́ kí rẹ̀ kó ṣí, fi ìtara béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́. Káwọ́ méjèèjì sókè. Olúwa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, gbogbo tí ń ṣe ògo mi, ire ayé mi, mo fẹ́ gbà padà láì kọ ẹyọ kan. Èèmọ̀ kí ni tí ń ṣe ẹ̀tọ́ rẹ? Ilẹ̀ ni, ilé ni, mọ́tò ni, owó ni, iṣẹ́ ni, ìwé ẹ̀rí ni, ohun gbogbo tó wù kó jẹ́, ọmọ ni, ọkọ ni, aya ni. Ìwọ ló mọ̀ kí ni tó jẹ́ kí ni àwọn ẹ̀tọ́ rẹ, ògo rẹ. Nítorí pé Ọlọ́run ò dá tiẹ̀ àti àtògótògó ló dá ọ, ibo lògo yẹn wá wà? So agbára àti lè gba gbogbo ẹ̀ padà ni mo ní kó béèrè fún. So káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi, ògo mi àti ire mi padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ilé mi, àní gbogbo tí ń ṣe gbọ́dọ̀ àwọn irinṣẹ́ mi, àní gbogbo tí ń ṣe àní oríire iṣẹ́ rere mi, àní gbogbo tí ń ṣe ìgbéga mi àti ìbùkún mi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti gba gbogbo ẹ̀ padà, gbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Láti gba gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ilé mi, ayọ̀ mi àti ìgbéga mi àti ògo mi àti ìṣeré mi, àwọn irinṣẹ́ mi, àwọn kọ́sọ́mà ayọ̀ mi, láti gba gbogbo ẹ̀ padà. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àní láti gba ṣọ́ọ̀bù ayọ̀ mi padà, láti gba iṣẹ́ rere mi padà, àní láti gba ìgò mi padà, láti gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti gba gbogbo tí ń ṣe gbogbo àwọn ẹ̀tọ́ mi tó ti àkàkiri padà. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà àní ẹ̀tọ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé wà padà fún báyìí. Àkọ́ bẹ̀rẹ̀ sí ti gbé wà padà fún báyìí. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà báyìí. Àní láì kó ẹyọ kan lẹ́yìn, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà. Ẹ̀yà kún mi fún iná ẹ̀mí mímọ́ kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà àti gbogbo agbára tó fi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ìwọ lọlọ́run olùkórè ayọ̀. Kún mi fún iná ẹ̀mí àtàgbára rẹ kí èmi náà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní àyè tó náà ṣe náà ní àkọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà. Débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ yí padà sí ìwọ Ọlọ́run alààyè. Ẹni tó ń kórè ayọ̀, òun lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣẹ́kù, òun ní ran àwọn mìíràn lọ́wọ́ láti dìde láì retí àti gbohunkóhun kan gbà. Òun ní ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láti ṣe rere tí àwọn náà, táwọn yẹn náà ti ń fi ayọ̀ àti dídùn ran àwọn mìíràn lọ́wọ́ láti ṣe rere. Ṣùgbọ́n ṣé ìwọ tí kò tí tó fún lọ́sọ̀ wípé ó ran àwọn kan lọ́wọ́? Ìwọ tó yẹ pé ìwọ gangan fúnra rẹ ò tí yó, ṣé lọ́sọ̀ pé ọmọ gbàyàn ṣiṣẹ́? Ṣé o tiẹ̀ ti ní ilé iṣẹ́ òun gan-an? Tó bá ní ilé iṣẹ́ yẹn gangan, sí ilé iṣẹ́ yẹn gan ti jókòó débi pé ọmọ gbàyàn síbẹ̀? Ṣùgbọ́n tí o bá kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ní ṣẹ́kù, láì ní tó àti láì ní ṣẹ́kù, ọmọ gba àwọn èèyàn ṣiṣẹ́ bí kíni lọ́pọ̀lọpọ̀ láìmọye ni, tó sì mọ sanwó gidi fún wọn, tínú tí wọn ló sì mọ dùn. Ó wà yíwà lára wọn tí wọ́n dí àìríṣẹ́ ṣe kù nínú orílẹ̀-èdè àti nínú ìlú àti ní agbègbè. So ìkórè ayọ̀ ó ṣe pàtàkì fún ọ. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ, ẹ̀bùn pípẹ́, ẹ̀bùn rere látòkè wá, ní àní tó láìsí kọ́lá ní ọkàn àṣẹ tó bẹ̀ tí kì í ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gba ìyípadà rere. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbà láti mọ kórè ayọ̀ wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódìdí láti wá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó ní àṣẹ kó ní àkókò àṣẹ tó bẹ̀ tí kò ṣe láti gbà èyí kórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ògo, ọlá àti ìwà títóbi àṣìṣe ìyanu rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Jèhófà, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èmi àìní mọ̀ bẹ́ẹ̀, kún mi fún ẹ̀mí àti agbára àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ Ọlọ́run tó fọ́ Ọlọ́run kórè ayọ̀. Ẹ̀yà kébìrẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ báyìí. Àìní ní àìtó láìsọ náà ní akọ̀rẹ́ àti tó bẹ̀rẹ̀ sí ìdàgbà. Èyí kórè ayọ̀ tó kún fún bùkún, ògo, ọlá àti àti àtàgbára rẹ̀. Ẹ̀yà kébìrẹ̀ sí kó wọn lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jọ, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi, ọmọ Dáfídì, ṣàánú ayé tèmi náà bó ṣe ṣàánú ayé Bàtílómì afọ́jú. Wá ṣàṣepé ayọ̀ nínú ayé tèmi náà bó ṣe ṣàṣepé ayọ̀ nínú ayé Bàtílómì afọ́jú. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ togotogo. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi, ó yá bá mi mú kúrò gẹ́gẹ́ bó ṣe mú ti Bàtílómì afọ́jú kúrò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Jésù Kristi ti Násárẹ́tì o, ìwọ ọmọ Dáfídì, ṣàánú ayé tèmi náà. Ìwọ tó ṣàánú ayé Bátíméù afọ́jú, tó sì mú ogun ayé rẹ̀ kúrò, tó mú ṣùgbọ́n ayé rẹ̀ kúrò, àyè tó yí ìta ayé rẹ̀ padà sí rere, ẹ̀yà ṣàánú ayé tèmi náà. Ẹ̀yà wá mú gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé tèmi náà kúrò, wá mú gbogbo tí ń ṣe ogun ayé mi kúrò, wá mú gbogbo tí ń ṣe ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ̀yà wá yí ìta ayé padà sí rere pátá. Jésù Kristi ọmọ Dáfídì o, ẹ̀yà ṣàánú fún mi. Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú ayé tèmi náà gẹ́gẹ́ bó ti ṣàánú ayé ọmọ Dáfídì agbára Bátíméù afọ́jú. Ẹ̀yà bó ṣàánú ayé Bátíméù afọ́jú, ó yá ṣàánú ayé tèmi náà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kiri gbogbo tó jẹ́ ṣùgbọ́n ìkorò, ìbànújẹ́ àti ẹ̀gàn ayé mi, ẹ̀yà bá mi mú kúrò pátápátá. Ẹ̀yà yí ìtàn ayé padà sí rere, jẹ́ kí ayé mi kó gba ìpadà rere. Jésù Kristi ọmọ Dáfídì, ẹ̀yà ṣàánú fún mi, ẹ̀yà gba ayé mi là, ẹ̀yà mú ogun ayé mi kúrò pátápátá, mú ẹ̀gàn ayé mi kúrò pátápátá, yí ìtàn ayé padà sí rere pátápátá, jẹ́ ayé kó bẹ̀rẹ̀ sí fún togotogo tí gbogbo agbára ayé àtọ̀run ti bẹ níkàáwọ́ rẹ̀. Jésù Kristi ọmọ Dáfídì, ẹ̀yà ṣàánú fún mi sẹ́ nípa oore ọ̀fẹ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, ní ìṣera lọ́kàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ó yá, jẹ́ kí ayé mi kó gba ìtàn rere ọ̀tun pátápátá. Àbí jẹ́ kí n sọ báyìí pé jẹ́ kí ayé mi kó gba ìtàn rere ọ̀tun pátápátá. Ìyẹn ni pé kí ni? Kí ẹ̀gàn tí ayé ń wò lára, tí ayé ń pè mọ́ mi lára lọ́jọ́ tó ti pẹ́ ni, kó di ohun ẹ̀rí pátápátá. Káyé mi kó kúrò ní ayé ẹ̀gàn, ṣùgbọ́n kó di ayé ògo. Bàtólómì, ẹ gbọ́ ní bí wọ́n ṣe máa ń pè Bàtólómì afọ́jú, Bàtólómì afọ́jú, Bàtólómì afọ́jú. Sọ orúkọ rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìjọ tí Jésù Kristi tó dáṣẹ́ dúró lórí ayé rẹ̀, a rí i pé a pè ní Bàtólómì afọ́jú mọ́, a bẹ̀rẹ̀ sí pè lórúkọ tuntun, Bàtólómì ìyanu, ẹni tí Jésù mú lára dá, ẹni tí Jésù wòsàn, ẹni tí Jésù ṣiṣẹ́ àrà nínú ayé rẹ̀. So wọn náà pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, agbára tó fi ṣe ti Bàtólómì bẹ́ẹ̀ ní sísìn kò yí padà. Ó yá, lo agbára inú ayé mi. Jésù Kristi, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ní ìṣera lọ́kàn, agbára tí ń yí ìtàn ayé ni padà sí rere, tí ń sọ ẹ̀gàn ayé ẹni di ògo, ó yá, ẹ lò lórí ayé mi kí gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi kó padà di ògo, gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi kó padà di ayẹyẹ, àní gbogbo tí ń ṣe ibi ayé mi kó padà sí di ire. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, oníṣẹ́ àrà, ìwọ alágbára jùlọ, àní Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì aláàánú o, àní Ẹ̀mí Mímọ́, ìwọ olùtùnú, àní ìṣera yín lọ́kan lórúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀dá ṣèdúró lórí ọ̀rọ̀ ayé mi, ẹ̀dá sọ̀rọ̀ ayé tèmi náà. Ẹ̀yin tẹ́ ṣe ti Bàtólómì lọ́jọ́ kìíní àná, agbára yín sì wà síbẹ̀ dòdò lónìí. Ó yá, àní ẹ̀dá sọ̀rọ̀ ayé mi, ó yá, ẹ yí ìtàn ayé tèmi náà padà sí rere, ẹ mú ẹ̀gàn ayé obìnrin tó mọ̀, ẹ yí padà, ẹ sọ́ dògo. Ó yá, àní gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi, ẹ bá mi yí padà kẹ́ ẹ sọ́ dògo pátápátá. Àní pẹ̀lú agbára ayé àtọ̀run tí bẹ níkàáwọ́ rẹ̀, Jésù Kristi, Ọlọ́run tí gbogbo agbára tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, Ẹ̀mí Mímọ́ tí gbogbo agbára tí fúláṣí jẹ́ olùtùnú ni, àní ìṣera yín lọ́kàn ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ dá sí tèmi náà ní òwúrọ̀ yìí. Ẹ gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi pátápátá, ó yá, ẹ yí padà, ẹ sọ́ di ògo. Gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé mi pátápátá, ẹ yí padà, ẹ sọ́ di ògo. Àní gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi, ẹ yí padà, ẹ sọ́ di ayẹyẹ. Àní gbogbo tí ń ṣe yẹ̀yẹ́ ayé mi, ẹ yí padà, ẹ sọ́ di ayẹyẹ. Àní gbogbo tí ń ṣe àbùkù ayé mi, ẹ yí padà, ẹ sọ́ di iyì. Àní gbogbo tí ń ṣe àbùkù ayé mi, ẹ yí padà, ẹ sọ́ di iyì. Nípa agbára tẹ́ fi ń jẹ́ ọmọ, ìwà agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára àtọ̀run tí bẹ níkàáwọ́ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ tí wọ́n bá yẹ fúláyè jẹ́ olùtùnú àti olùkọ́ ni, ní orúkọ Jésù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí wáyé mi fọ̀hún rere, ẹ bẹ̀rẹ̀ sí mi fọ̀hún rere sẹ́, ayé kó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún rere, ayé kó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ rere, àyè gbogbo tuntun ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, èrè rẹ̀ àyè kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àìsàn rẹ̀ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní dìrẹ̀ lọ́wọ́ fún mi sẹ́, ayé bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè sẹ́, ayé mi kó gba yí padà rere, kó ògo ayé ó sì máa jẹ́ ẹni ayé kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí lójoojúmọ́, kó ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run alààyè pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí ó pàṣẹ ni o, ó pàṣẹ ni o. Gbọ́ mi dáadáa, eléyìí ọmọ aláṣẹ ni ọ́, nítorí pé a ti sọ wípé ọmọ Ọlọ́run ló ṣe, àjogún Ọlọ́run ló ṣe, ó wá tún wá jẹ́ àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù, pẹ̀lú Kristi Jésù. So ẹ̀tọ́ rẹ̀ ni láti pàṣẹ. Ọmọ aláṣẹ ni ọ́. Ọlọ́run gan ti fìdí rẹ̀, ó ní pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ mi. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ìyìn dálábàá mo pa láṣẹ ni o. Ìyìn dálábàá mo pa láṣẹ ni o. Nítorí pé èmi iná ọmọ Ọlọ́run, ojúlówó ọmọ Ọlọ́run lèmi ṣe. Àjogún Ọlọ́run lèmi ṣe. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, mo gbà padà, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Gbogbo tí ń ṣe ayé mi pátápátá, gbogbo tí ń ṣe ìbùkún Ọlọ́run fún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí Ọlọ́run wá dá pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó ire ayé mi wá fún mi. Nítorí pé èmi ò ṣe é dá dúró, èmi ò ṣe é dí lọ́wọ́, èmi ò ṣe é dí lọ́nà, èmi ò ṣe é takò mọ́ láti ṣe rere, láti mọ tayọ, láti mọ rógòlò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní mo pa ní àṣẹ ni mi ò dá lábàá. Àní mo pa láṣẹ ni mi ò dá lábàá o. Nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Àní ẹ̀yin ojúlówó Ọlọ́run lèmi ṣe. Àní ẹ̀yin àjogún Ọlọ́run lèmi ṣe pẹ̀lú. Àní èmi sì jẹ́ àní àjùmọ̀jogún pẹ̀lú Kristi, àjogún Ọlọ́run pẹ̀lú Kristi. Mo pa láṣẹ ni mo dá lábàá tó pàṣẹ pọ̀ pàṣẹ pọ̀ ọmọ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀, sọ fún mi nípa tèmi wípé àìkémi kí n pàṣẹ gbogbo tí ṣe ọwọ́ rẹ̀. Ọ̀yá, gbogbo tí ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ayọ̀ mi, àṣeyọrí mi, ilé mi, mọ́tò mi, àwọn iṣẹ́ mi, ní orúkọ Jésù mo pa láṣẹ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Mo gbá gbogbo ẹ̀ padà lẹ́ẹ̀kan náà, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní mo gbá gbogbo ẹ̀ padà, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní mo gbá gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní mo gbá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìgbà àti ìwà agbára báyìí fún ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ògo mi, ìgbéga, mo gbá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ tí Jésù Kristi. Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátá, mo pa láṣẹ mi ò dábàá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ń ṣe eré ayọ̀, ìgbéga, ìbùkún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní tó pé mi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe dè lọ́nà mọ́, èmi ò ṣe takò mọ́, èmi ò ṣe fara ní mọ́, àní mi ò ṣe fàkókò rẹ̀ ṣòfò mọ́. Gẹ́gẹ́ nítorí tí ọmọ Ọlọ́run lèmi ṣe, nítorí pé èmi jẹ́ ọmọ Ọlọ́run, àní àjùmọ̀jogún Ọlọ́run lèmi ṣe, àní Kristi Jésù, mo sì jẹ́ àní àjogún Ọlọ́run pẹ̀lú. Ó mọ́ oore ọ̀fẹ́ lèmi ṣe, àní mi ò ṣe dí lọ́nà, mi ò ṣe dá, mi ò ṣe dí lọ́nà mọ́. Mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tó ń dá pátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ lọ pátá, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe eré ayọ̀ mi, ẹ̀tọ́ mi, ìgbéga mi, ògo mi, ìṣeré mi, ìránṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wa tọ̀ mí wá sẹ̀. Ní ilé ayé gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́. Àní mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti mi padà. Àní mo gba tí ògo mi padà, ẹ bẹ̀rẹ̀ gbogbo ẹ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, ẹ̀yin tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí fi tọ̀ yín lọ, ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ, èyí tá fi pàdé ara wa, ẹ̀yin tó yẹ ká pàdé ara wa, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ náà. Ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ tá ti sọ nípa mi, tá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa mi nínú ìwé mímọ́ pé ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti ibi mímọ́ lèmi ó mọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá lèmi ó mọ rí gbà. Ọ̀yá, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin tó yẹ kẹ́ tọ̀ mí wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí fi tọ̀ yín lọ, ẹ̀yin tó yẹ ká pàdé ara, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, tá sì ní tàṣíra wa, tá fi dára wa mọ̀, tẹ́ fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi, tí fi di ológo àgbáyé, tí gbogbo ìran rere mi ó fi mọ wá sí ìmúṣẹ láì múra àkàndá, tí fi mọ ní àṣẹ ìrànwọ́ rere pátá, tí fi di ajagun ṣẹ́gun tí ń borí ogun tó gbogbo lè borí rẹ̀. Ọ̀yá, lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi pa láṣẹ ni o, èmi ò dálábàá. Ẹ̀yin wo ní ọ̀rọ̀ ìgbèrú èyí tí a ti fìdí rẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi, èyí tí a ti kọ́ nípa tèmi láti ẹnu Ọlọ́run alààyè wa, wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá lèmi ó mọ nígbà gbogbo nínú gbogbo tí o bá ṣe, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá lèmi ó mọ nínú ojoojúmọ́ nígbà gbogbo tí o bá ṣe, láti gbogbo rẹ̀ láti mú ṣẹ ní orúkọ Jésù. Mo pa láṣẹ, ibi yòókù pẹ̀lú wa, ẹni yòókù pẹ̀lú jẹ, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá, àyè tẹ́ fi àmì tẹ́ ẹ̀kọ́ tọ̀ mí wá, èyí tí mo fi tọ̀ yín lọ, èyí tó yẹ kí n tọ̀ lọ, èyí tá fi pàdé ara wa, èyí tó yẹ ká pàdé ara wa. Ìjẹ́ mo pa láṣẹ ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ẹ̀yà ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, bí a ṣe ń pàdé ara wa yẹ, àní ká mọ̀ sí tàsí ara wa, àní ká sì mọ̀ dára wa mọ̀. Ẹ̀yà ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ara mi fún mi sẹ́, àní kí mi kí wá di ológo àgbáyé, àní kí n dára sórí àyè àgbáyé, àní kí gbogbo ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí ìṣẹ̀lẹ̀ àmúra kan dání. Ìrànlọ́wọ́ òtítọ́ àti tìbí bá sí lọ àyà kí bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àtìlẹ́yìn tòótọ́ Ọlọ́run láti tìbí bá kí bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí. Ẹ̀yà gbogbo rẹ̀ lèmi ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àṣẹ rẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí lọ, ìgbéga ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tèmi, àní kí túbọ̀ já ṣẹ́gun tó já ṣẹ́gun, àjagun ṣẹ́gun nínú Ọlọ́run tó jẹ́ lọ, àní tí ó kó owó nílẹ̀ borí mi láíláí. Ọ̀yá, àní ẹ dìde ẹ̀wọ̀n ẹ̀kọ́ mi lára, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí ó bí sẹ́yìn fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí Wa ètí ìfìtọ̀ yẹn kẹ́ ètí tọ̀lọ ìtẹ́nu padà ètò ẹ̀ka padà wa tàṣí ní tàṣí wa tàbí jẹ́ra àmọ̀ tẹ́bi jẹ́ mi fún mi. Ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sì ń ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sì ń ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ jíjà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, rán àṣẹ jáde. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá, nítorí bá ti kọ́ nípa ti pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹ̀yin wo lẹ́ ń pè ní ìkà kì í gbọ́ kì í gbà bíi Fáráò, bíi Ámọ́nì, ẹ̀yin àwọn ọlọ̀tẹ̀ láti mọ dojúkọ ayé mi, láti mọ ní ayé mi lára, láti mọ fògùn ayé mi, àti gbogbo agbára àti ìgbìmọ̀ yín, ẹ kú ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Ẹ̀yin wo lẹ́ ń pera ní ayọ̀lẹ́nà náírà fúngujà ni, àní kì í gbọ́ kì í gbà, àyìn tẹ̀síwájú Fáráò, tẹ̀síwájú Ámọ́nì, àyìn tẹ̀síwájú Ákánì, tẹ̀síwájú àwọn ọlọ́tẹ̀, àyìn láti mọ yẹn, láti mọ lẹ́yìn, láti mọ fogun jà mí, láti mọ fàkómi, láti mọ fojú mi sọ̀bọ̀, àyìn láti mọ kó gbá ìrìn ayé mi dànù sẹ̀, àyìn láti mọ kó mi ní èrè, láti mọ fẹ́ fẹ́ mi lójú sẹ̀. Èmi ọ̀fẹ́ mẹni tẹ̀ ṣe èyí tó pé èmi jẹ́ ti Ọlọ́run alààyè, àní ọmọ Ọlọ́run lèmi ṣe pẹ̀lú, àní ajogún Ọlọ́run lèmi ṣe pẹ̀lú, àní èmi ò ṣe dájú, èmi ò ṣe jílọ, èmi ò ṣe jílọ náà mọ́, àní èmi ò ṣe gbógun ṣe, èmi ò ṣe wó lójú, àti ẹ̀yà àti gbogbo agbára ayé ó ní orúkọ Jésù Kristi, ẹ̀rọ dànù, àti ẹ̀yà àti gbogbo àtijọba ayé ní orúkọ Jésù, ẹ̀rọ dànù. Ẹ̀yin tí gbègbè ẹ wọnú gbègún gbèrè lọ, ẹ̀yin tí kú ẹ kú dànù, ẹ̀yin tí wèrè ẹ yà wèrè dànù, ẹ sinmi dànù, ẹ̀yin tí nínú ọ̀yà ẹ lọ kẹsì nínú dànù ní orúkọ Jésù Kristi. Àánú àti ìrọ̀fẹ́ kákó lórí ayé yìí sẹ, ẹ̀yà ìbínú Ọlọ́run ṣubú lónìí, àní ìbínú Ọlọ́run ṣubú lónìí, ẹ̀yà ẹ̀rọ dànù, àti gbogbo agbára àti ọba àti gbìmọ̀ yẹn, àní ẹ̀rọ dànù. Ètò pé mi ò ṣe tí ẹ̀yẹ yọ lẹ́nu mọ́, àti ẹ̀rí lára tí ẹ̀ gbógun tì mọ́, ètò bá ti fi di ẹ̀ múlẹ̀ nípa tèmi yẹn pé ẹnikẹ́ni ọdún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àní èmi ò ṣe dájú mi ṣe ní àní gbogbo pátá, àní ẹ̀rọ dànù, ẹ tí àtẹ̀pá àti àtẹ̀gbẹ́dẹ́ àti ẹsẹ̀ mi, àní orúkọ Jésù ọ̀rọ̀ ẹsẹ̀ ẹ ìrí ẹgbẹ́ bẹ̀ sí níta yọba ní orúkọ Jésù lójú yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára lórí ayé mi, èyí fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ nínú ayé mi, èyí fún etí ẹ tí kò wù láti gbọ́ tèmi, fọwọ́ rẹ tí kò kú láti gbà mí, fún ògo tuntun tó tún gbé wọnú ayé mi pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára àti ògo rẹ lórí ayé mi, nínú ayé mi. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo iṣẹ́ agbára ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tun lówùrọ̀ yìí, àní fún gbogbo ìdè tí wọ́n tún jáde ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo àwọn ogun tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àní fún àwọn ràpadà ọ̀tun tí wọ́n tún rà padà mi padà ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Iṣẹ́ ìdílé àtọ̀nà mi padà, ògo ni fún orúkọ rẹ. Gbogbo orúkọ rẹ la mo yàn lógo, àní fún gbogbo tí ń ṣe àwọn ọ̀run ìbùkún, ògo, ìgbéga, àṣírí àti gbogbo ilẹ̀kùn ògo, ìbùkún, ìgbéga tí wọ́n ṣe fún ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Bàbá, ògo ni fún orúkọ rẹ ṣe. Bàbá, àní fún ìrànlọ́wọ́ ọ̀tun rẹ tí wọ́n tún gbé dìde fún mi, fún àwọn ògo tuntun tó tún mú kó tó wọnú ayé mi wá láti mọ búyẹ, láti mọ tàn, àní fọwọ́ tó agbára tí wọ́n tún láti gbé mi, láti gbé mi, láti mọ gbé mi lóṣù kejì ojoojúmọ́, àní tó pé ìwọ ṣe ní àní ẹni ògo, ẹni ìyẹn ẹni gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọbẹ̀ mímọ́. Ìjọba ayé tí mi ò tún mọ ìkó dààmú àtúnṣe àṣìṣe mọ́, ẹ̀ka ayé mi ṣe ń bàbá tá nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Èyí tí mo ṣe kéré ẹ̀kan sí ní orúkọ Jésù, yà mọ́ gba ògo lọ síwájú àtiwájú, yà mọ́ yìnyín lógo lọ síwájú àtiwájú, yà mọ́ gba gbogbo síwájú àtiwájú ṣe ọ̀yà, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, èyí náà mímí máa àti àṣẹ àtagbára rẹ, àní títóbi àti wà láàyè rẹ, ọwọ́ ọ̀tún wa agbára ní orúkọ Jésù àpọ̀ sọ̀kalẹ̀ ju àtiwá lọ láti mọ darí wa, láti mọ kọ́ wa, láti mọ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, láti mọ sí wa ní èsì ìfẹ́ ojoojúmọ́, láti mọ jẹ́ ká mọ ìgbésẹ̀ àti ìjọ ìka àti ìjọ ìka àti ìjọ ìka wa àti ìjọ ìka ṣe àti ìjọ ìka ṣe. Bàbá, àpọ̀ sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀ láti mọ wọn lójú kọ́ wa kí gbogbo gbogbo tí mo jẹ́ tí mo jẹ́ ayé ẹnì kan kó tó máa ń gba ìyá ni mo sì gbà lọ, kó tó máa ń gba ìrere mo sì gba ìrere lọ, nítorí ògbà kí lóògùn ọ̀sẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba ayérayé. Ìwọ Lọ́lọ́run òtítọ́, àwímọ̀yẹ̀hún, ìwọ lọ́lọ́run òdodo, ológo dídán, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, bàbá rere o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Àmọ́ rírì rẹ o, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn ní forúkọ rẹ. Títí ayé àwọn gbogbo àmọ́ orúkọ lógo fún gbogbo ara rẹ tí ò ń fàyè wa dá. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ ìlú ayé wa, ó mú wa wọnú ògo wa lọ pátápátá. Láyé àwa kò ní padà já wálẹ̀ mọ́, àní àmọ́ fọ̀ nínú ògo lójoojúmọ́. Gẹ́gẹ́ bó ṣe ṣàṣepọ̀ ìlú ayé Bàtílómì àfọ́jú ni, ó ṣàṣepọ̀ ìlú ayé títí wa náà. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó mọ ẹ̀gàn mọ́. Ẹ̀gàn Bàtílómì àfọ́jú ó di ògo, ó di ẹ̀rí ńlá. Ẹ̀gàn ayé tiwa náà ní orúkọ Jésù ó yí padà, ó di ògo, ó di ẹ̀rí ńlá fún wa báyìí. Gbogbo ayé rí àyànú tó ṣe ní ayé Bàtílómì, gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run ní ayé tiwa náà sí rere. Ògo sì jẹ́ tọ́lọ́run alààyè títí ayé lẹ́rìí wa yóò sì mọ̀ pọ̀ sí i, a sì mọ̀ pọ̀ ní ògo àti lógo Ọlọ́run nígbà gbogbo. Orin ọpẹ́, orin ògo Ọlọ́run ayé kò sì ní wọ́n lẹ́nu wa lójoojúmọ́, yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ni, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Oh, hallelujah.
Àmín, àmín.